Hey! Ìwọ ṣí gẹ̀ẹ́tì yẹn fún mi.
Okay, ma.
Mo máa ń gbọ́ ẹ.
Lórí ọ̀rọ̀ ìrìn ayọ̀ mi náà.
Kí ni ká ṣe sí?
Ẹ má dá mi dákẹ́ náà. Kò sí báyìí ṣe ní bá mi lọ sí police station.
Ohun tó ní kí n ṣe gan-an wá ní mo understand mo tọ́ ẹ. Ilé ìta sọ ẹ̀ ó yàtọ̀ sí pé ọlọ́pàá ló mú fún ara wọn. No! Voluntarily òun ló lọ sí police station ló ní inú sẹ́ẹ̀lì òun sọ sí. Can you imagine?
Ọmọ gbé mọ́tò, ó drive fún ara rẹ̀, ó lọ sí police station. Ó ní kán ṣí cell fóun, òun fẹ́ sùn. I mean, how does that sound to you? How does it look?
And tí wọ́n bá fojú inú wo on several occasions. Alright, listen. Báyìí dọ́wà yìí, wọ́n ẹgbẹ́ ìyàwó mi. Ṣé àkèrí ìgbà mi tó jẹ́ tó jókòó sí yẹn ni máa ń sùn sí? Tó máa wá jí mi pé kí n wọlé tí máa nínú lẹ́nu bí ó ké yẹ. Nítorí tí n bá dìde, ó ṣeé ṣe kí n má ronú yẹn sùn bọ̀rọ̀ tí n bá wọ̀ yàrá. Is that not so? Ẹ òun ló wù láti sùn sẹ́ẹ̀, ó láti ní reason tí sẹ́ẹ̀ fi wù láti sùn náà.
Ẹ má rò bí owó nítorí Ọlọ́run. Ṣé mo pé yìí ni bàbá ẹ̀? Tẹ́mi bá débẹ̀, wọ́n tún lè ní pé kí túṣì lọ pè fẹ́ wà náà. Kọ́tà bá jọ lọ, kájọ mójú débẹ̀, kájọ yanjú ẹ̀, ká máa mú wọn àbọ̀.
Òun ló wù láti sùn síbẹ̀ náà. You may not know. Ó lè fẹ́ feel ohun tí àwọn ọ̀daràn máa ń feel nínú sẹ́ẹ̀. Lọ́mọ ẹ ṣe design pé ẹ̀wọ̀n ló wọ̀n ń sùn sí.
Bàbá eré ayọ̀ mi.
Ọmọ ẹlẹ́wọ̀n. Àníríwẹ̀. Look, listen. Àfihàn mi mú wọn jẹ. Èèyàn kan ló máa kọ́ mi wípé ọmọ ló yẹ káràkámàrà ṣọ. I know what I am saying. But unfortunately, ọmọ tí ẹ yẹn kì í ṣe ọmọ mọ́ náà. Àwọn náà mọ̀ pé ọmọ láǹgídí lásán lásán. I'm no longer interested in her, and I mean it. I go nowhere.
Nítorí Ọlọ́run.
I go nowhere.
Bàbá eré ayọ̀.
Ó yá sọ̀mà kọlu o, Ọlọ́run ọba. Jàkúsí yóò lórí méjì, Fẹ́mi yóò láǹdì lórí méjì. Ó yá làlàlàlà. Fẹ́mi yóò láǹdì lórí méjì. Ọlọ́run ọba. Èmi náà fẹ́ ra Bentley, mo fẹ́ gun fẹ́ǹsà, Ọlọ́run ọba. Ó yá nànànànà. Mọ́mọ́ jẹ́ káyọ̀ yóò bèrè kó bọ́lá lọ́run mi wá o. Èyí ayé lè o.
Come here. Ṣé situation tó wà ńlẹ̀ nínú ilé yìí fún ṣé ó jọ ẹni ẹlẹ́lẹ́yà tó ṣójọ́? Nonsense. Ẹranko ti bí dà.
Ògbóni. Ògbóni wá níbí. Nígbà tí ọ̀gá fún afáwọn ọlọ́mọ slap mi, àtúnṣe olú ẹ̀gbọ́n fún ẹ̀fọ́ ẹ̀ ṣe sí.
Lọ́kọ̀ tí mo wo kàtìkàtì tó ń bì lọ́nà yẹn, ó ṣe wọn àdúgbò.
Eléyìí fún ẹ̀fọ́ ẹ̀ tún sọ fún mi pé kí tún kò sí lọ.
Jẹ́ sọ fún ẹ, kò tó pa mí, bàwá àkànṣe sọ̀rọ̀ ẹ̀.
Kí ló ṣe?
Is anything wrong with you?
Are you asking?
Oh, you know what, Mom? I'm very good. Kò sí nǹkan tó ṣe mí. Ṣé mo jù tí nǹkan ṣe báyìí?
Really? O kú òlé eré ayọ̀ mi, o gbé mọ́tò, o dẹ̀ lọ sí police station, o dẹ̀ páàkì síbẹ̀, o dẹ̀ sọ fún wọn kókó ṣí cell fún ẹ dípò o fẹ́ rest síbẹ̀, o dẹ̀ ní pé o sick.
Mi ti mọ̀ bọ́ọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Nǹkan tí mo ṣe yẹn normal now. I think it's okay. Mi ò tẹ̀ rí bí nǹkan kan bí nǹkan tí. Mo jáde òun pé ẹ bá mi ṣe sẹ́wọ̀n lè fẹ́ rest. Ṣé mi bá
Ọ̀rọ̀ ti yé mi, ọ̀rọ̀ ti yé mi, ó yé mi dáadáa.
Ọ̀nà táráyé lè gbà bá wa dípa Olúwa, ọ̀nà táráyé lè gbà láti bà wọ́n láyé jẹ́, ọ̀nà táráyé lè gbà bá wa dípa Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ayérayé Ọlọ́run ìyanu, àwọn èèyàn rẹ̀ wọ́n tọ̀ wá. Gbogbo àṣírí ogun tó ń ja ayé Olúwa kó tú báyìí. Alẹ́ kàmá kí n sá káàbù kò ń ta ẹ̀. Olúwa iṣẹ́ rẹ̀ ló yàtọ̀ kalẹ̀ báyìí nísàn. Gbogbo ìmọ̀ ta lórí yín Olúwa kó tú. Gbogbo gbòǹgbòǹgun tó ń jayé ìwọ̀n ìránṣẹ́ Olúwa kó tú jáde báyìí. Bó ti wá ń tú ọ̀nà àbáyọ kó fi hàn báyìí nísìn. Gbogbo agbára tó lè mọ sáyé yín ní hìlà yìí lo lúkátà kò ní hà. Wèrè ara kádàrà wèrè rẹ̀ ó gbọmọ ọ̀dọ̀. Àmọ́ ń bọ̀ déwájú rẹ̀ wọ́n sinmi jẹ́jẹ́ ni. Gbogbo ogun tí ń jẹ ayé àwọn èèyàn yìí ó yà jẹ́ ó sinmi báyìí. Ìyanu kó ṣẹlẹ̀ kálíjọ máa dúpẹ́ ó ti rí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Olúwa wa, ẹ̀já kálílúyà méje.
Ẹ alàgbà, ire ńkọ́?
Ṣé bí mo díjú àjọ ń gbàdúrà ni?
Ń bò ló fi re sí? Sista, àjọ díjú àjọ ń gbàdúrà ni. Ibi ló wà.
Àjọ fi bí àjọ díjú lè.
Alàgbà ibi tó kúnlẹ̀ sí rèé.
Ṣé bá àjọ ń gbàdúrà ni? Mo mọ̀ pé àbíbò wà ní báyìí nísìnyí.
Ire! Ire!
Ọlọ́mọ ìjà sí ọlọ́mọ ọ̀tá mi. Àbí ọmọ òun lílé báyìí. Ọyẹ mọ ẹ. Ọyẹ mọ.
Ẹ ṣe gan sà, a máa dára kò ní bàjẹ́ fún yín o. Ṣẹ́ńgbọ̀n, mo dúpẹ́ oore lẹ tí ń ṣe fún mi látẹ̀yìnwá àti tẹ́ ń ṣe fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Lágbára Ọlọ́run, inú ilé wa yìí kò ní dàrú. Ṣẹ́ńgbọ̀n, ẹ ṣe gidigidi gan ọ̀gá o, kò ní bàjẹ́ fún yín o.
O ṣe mo ti gbọ́, ṣé ohun tó fẹ́ sọ náà jù bẹ́ẹ̀?
Ọ̀gá, ó sì kú kọ̀ọ̀kan ṣoṣo.
Èmi mọ̀ pé òun tí ì sọ ohun tó fẹ́ sọ kankan, ó yà mú gbọ́.
Á dà fún yín. Ọ̀gá, lórí ọ̀rọ̀ àǹtí ìrẹ́lẹ̀ wa o. Ṣẹ́ńgbọ́n, ó dé mi fúnra kẹ́rẹ́ máa jẹ́lé fún mi lójú wípé ìṣẹ́wá tí àǹtí ìrẹ́ tó fi ń dà yín làmú nínú ilé. Ṣẹ́ńgbọ́n, tó fi ń dààmú làyín tíírítí. Ìyẹn lè jẹ́ kí mi bá ń bá wà wò wípé mo ní láti kùn ún ṣàkíyèsí. Bàbá, ọ̀gá, mo ní bàbá kan lábúlé wa, Mr. White náà ló pè é. Bàbá yìí gbóná bí àpá. Ó dá mi lójú pé tá a bá gbé àǹtí ilé lọ́bẹ̀, gbogbo wọn ọ̀rọ̀ mi ṣe yẹn, wọ́n bá fúlọ̀.
Ta ló ṣe wọ́n rán? Ọmọ tèmi ló ń ṣe wọ́n rán. You are very very stupid.
Ọ̀gá, ṣé wọ́n ọ̀rọ̀ lèmi?
Ẹ shut up. Mo ń gbọ́ ẹ.
Wọ́n àwọn ọkọ lè mẹ́fọ̀. Ṣé kí Yorùbá ẹlòmí lèmi lọ tíírí? Ṣé ń gbọ́ wípé wọ́n ṣe ń ṣe dáadáa níbi tá a bá gbé lọ, wọ́n á lè bá wa flush.
Orí ẹ o, èmi ni wọ́n ń tàn. Ó rẹ̀ lọ́wọ́. Àfaradà tó. And let me tell you, jẹ́ kí n sọ fún ẹ, àwọn ẹbí ẹ náà máa ṣe wọ́nranwọ̀nran. Àbí ẹ̀ lórí ẹ̀ bí àgbọn ó lọ́mọ tèmi ń ṣe wọ́nranwọ̀nran. Àbí wọ́nranwọ̀nran lọ́mọ mi ń ṣe lóòótọ́. Orí ẹ̀ ò pé.
Alájà, ẹgbẹ́ lọ́hùn tóbi, ẹgbẹ́ lọ́hùn tóbi.
Lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Torí ọba tó ga ni ọba tá a máa sìn ní gbogbo ayé ni. Ṣẹ́rí ìgbà tẹ́ sọ fún mi, mo ti wọlé alúà tí mo ti bẹ̀rẹ̀ àwọn àdúrà, ṣùgbọ́n nínú àdúrà mi tọ́lọ́run fi hàn mí. Allahu Akbar. Ẹ dákun, ẹ dẹ̀ ní àwọn náà bí ọmọ yẹn.
Àwọn gangan ló bí ọmọ bíbí inú wọn ni.
Àwọn náà dẹ̀jẹ̀ lé lórí.
Èmi mo bí, èmi lèmi dẹ̀jẹ̀ lé lórí, èmi mo bí jáde láti inú tèmi.
Allahu Akbar.
Ṣe rí kágúngò léni, kágún ọ̀bẹ lọ́la, ó tiẹ̀ ti wá fẹ́ sùn mí. Ó ti di ó ti di ó ti dìrí ó ti dá àárẹ̀ sí mi lára. Àáfà, mi ò lè stand ẹ̀ mọ́. Mo ti pariwo pariwo, mo ti kékéké, ó ti wá sú mi báyìí.
Ẹ ṣẹ́rí, Ọlọ́run á gbàdúrà wa. Ṣẹ́rí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o nínú àwọn ọ̀rọ̀ yẹn. Mọ̀ pé ẹ̀yin àgbàlagbà bẹ́ẹ̀ ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ pé ká fẹ́ rí pé bóyá kòkòrò tí ń jẹ̀gbà kó máa wà nídìí ìgbà. Ẹ rí àbí àwọn ọ̀rọ̀ yẹn, kíkòrò tó máa jẹ̀gbà kó wà nídìí ìgbà.
Kò yé wa. Mo ti mọ̀. Àáfà, ẹ ti jáná. Ṣe rí ọ̀rẹ́ mi tó ní supermarket? Ọ̀rẹ́ yín? Bẹ́ẹ̀ ni, ilé karùn-ún sọ́dọ̀ wa. Ó ṣe lọ́jọ́ kan ní mímọ́ tó lọ́ra ń bẹ̀, bó ṣe tàka sí nìyẹn. Aláríran wò. Ìran yẹn ni mo rí báyìí, àfà. Ìran yẹn ni mo ti rí báyìí, àfà. Àǹtí, àǹtí, ẹ jẹ́ kí n lọ bá kí n ṣe wèrè fún ẹ mọ àbúrò tẹ́ ní o.
Alájà.
Náà.
Ṣe rí nínú hadith, ó ní apá kan àbá dídá ẹ̀ṣẹ̀ ni. Nínú àwọn ẹ̀ṣẹ̀ wípé bóyá ṣé kínní yẹn á rí àbó nǹkọ́ ká má máa ṣe rò lórí ẹ̀ pé bóyá òun ni ẹ̀ṣẹ̀ ni. Ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú hadith anábà Muhammad sallallahu alayhi wa sallam, ó ní àdúrà safe lil mu'min, ó ní àdúrà ní ìdá wa mùsùlùmí, torí ohun tó bá ń da ìyá wa á máa gbàdúrà, tó bá kù díẹ̀ káàtó á máa gbàdúrà. Ẹ dákun, bàbá ọmọ yìí ńkọ́?
Bàbá ẹ, ọkọ mi mọ ohun tó ṣẹlẹ̀, ó mọ̀ sí ohun tó ṣẹlẹ̀.
Rárá o. Ṣe rí mo ṣe ní àdúrà, tẹ́mi bá wọlé aláàtí bá ń gbàdúrà, tẹ́yìn bá ń gbàdúrà, táwọn náà bá ń gbàdúrà, tó bá wá dodindi, àdúrà ọmọ yẹn á fi gbà. Ṣe rí ìyá wa, tẹ́ bá fẹ́ jèrè ọmọ yẹn, ẹ gbàdúrà dáadáa. Ẹ dákun, ẹ jẹ́ kémi àti yín kájọ máa gbàdúrà.
Kò burú, máa kó fàdúrà. Kódà kò gbọdọ̀ jẹ́ pé bàbá ẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Gbogbo wèrè ni màá ṣe.
Yes. No, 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 don't give me that. I don't just want that. Ó má fi nù mí ọmọdé yìí. Proposition ẹni kí wọ́n try to defend. Hey, now you are talking. O ò lè pajá lọ́bọ̀ Fèmí Kẹ́mi tọ́jú orí mi dé ìpẹ̀lẹ́ experience tí mo ní. Ó yẹ kó yẹ. Yes. Okay. All right, all right. Stay blessed. Thank you. Hello, baby.
Daddy, mo ti ń lọ school.
Ṣé ó dàbọ̀?
The 50,000 naira you gave me will not be enough for me.
Ìgbó ìbò ẹ̀.
Daddy, you need 50K tẹ́ fún mi yẹn. It won't be enough for me.
Ee, Ìrìnláyọ̀, 50,000 solid naira. Kò tó ẹnu fún ọ̀sẹ̀ 4 péré ọmọ school. Dá mi lóhùn. It's all right. Ohun tí èmi ní lásìkò yìí mo fún ọ. But maybe in the next one week, ara là ṣe bọ́.
Thank you, Daddy. Thank you.
All right, daughter.
Bye. Bye.
Ayọ̀ tẹ́tí ọmọ mi o.
Yeah. Yes, ma'am. Ṣùgbọ́n pé láti ìgbà tí mo ti gba a Rookie of the Year award, ó ní àwọn contract oríṣiríṣi tó wà ní wọlé. Tí mo wá settle fún kan, wọ́n máa ń pè ní Yaruze Music. So, wọ́n wá ṣe àwọn meeting kan. Wọ́n náà fẹ́ gbé mi lọ sí world Like seriously.
Wow, nice one. Congrats, man.
Yeah, thank you. Tí a máa lọ sí Frankfurt ní, yeah, Germany. Bàbá kan Frankfurt. Ní àti Drake. A máa lọ sí Manhattan ní New York. Tí a bá wá kúrò ńbẹ̀, a máa padà lọ sí Yelahanka ní India. Tá a bá ṣe show Yelahanka ní India yẹn tán, a máa padà lọ sí Krugersdorp ní South Africa. Láti bẹ̀, a máa padà wá sí Kampala ní Uganda.
Bọ̀dé tó kì í fẹ́ ṣe show láfíríkà lákòókò ẹ̀kọ́ ní bí a kò ní ṣòkan ní Kútọ́nù.
Tí bá ti wá padà sí Naija, wá ní show kan tí èmi àti Ọlámídé tí a fẹ́ ṣe. A máa shut down the hotel. Like
Yeah, man. I love that guy, man. Yeah, nice one.
Tá bá parí show Èkó hotel yẹn tán, èmi àti Ọlámídé a fẹ́ ṣe collabo kan. Àdẹ̀dẹ̀ máa lọ sí studio yẹn ni.
Àyẹ̀wò ló fẹ́ fẹ́ sí. Ṣe fẹ́ left ní aside ni. Ó lè mọ pé mi náà lóògùn.
Nice one, no, nice one. Congratulations, pàdé mi. Nice one. Ìwọ kọ́, kí ló happen now? Kí ló ṣẹlẹ̀ sí career?
Nǹkan tó kọ̀ rí àpòpọ̀ àwọn Arsenal ló pọ̀ bọ́ọ̀lù mi lẹ́nu tó mẹ́ta yìí.
Kí ló ṣẹlẹ̀?
Arsenal máa sọ fún mi pé àwọn fẹ́ sign mi bí mo ṣe ní skill tó yìí, bí mo ṣe mọ̀ ń play tó yìí, kí Arsenal máa sọ pé àwọn fẹ́ fẹ́ sí feeders team wọn. Irọ́, mo bullshit wọn dànù ni. Ah, irọ́, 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 I'm more than that. Mo jù yẹn lọ. Tẹ́pà ti lè jẹ́ kí mi play ní main team mi, ẹ má yẹ bá fi irú yẹn lọ bí mọ́.
Come on, Messi tí àwọn wò lè ní world best five times. Feeders team ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Barca now. What are you saying?
Kí ló ṣe wọ́n rán bọ̀bọ̀ ìsinmi? Kílé tó ń kílé tó ń kílé tó ń.
Ó fẹ́ kú sí ẹ̀yìn ìbàní.
Ṣo fẹ́ máa fi Messi wé mi ni? Messi sí mi, mo jìnnà sí gan, mo mọ̀ ń gbàdí ọ̀rọ̀ wọn. Tí ó bá ṣe Ọlọ́run ló ń pín ògo.
Mo sọ tọ̀rọ̀ fún náà, Arsenal are one of the biggest Premier League team in the world. Kí ló ń ṣe náà?
Bọ̀bọ̀ filẹ̀ filẹ̀. Ẹ wo, má bínú, pàdé mi. Ó láìkẹ̀. Àlùbáríkà tí ẹ ṣe ń bọ̀ ni.
Yes man, upcoming àlùbáríkà ni wọ́n o. Lọ sign, lọ gba contract yẹn kó lọ bẹ̀rẹ̀ pẹ̀lú feeders team wọn. Arsenal máa ń sọ one of the hottest Premier League team.
Hey, baby girl, sugar darling. Good to see you.
Good to see you too.
She will find it difficult not to get
Oh, not at all.
You're welcome.
Response.
I meet the sweetie. That is you. Montana.
Montana is my name on the Rookie of the Year Headies Award 2015.
This face looks so funny.
You must know this.
Olórin ni. Olórin ni. And Bọ́lá àárín wa lélẹ̀.
Yeah. Oh, yes. Kí ni mo ṣe fún ẹ? Orí bí mo ṣe ṣe ẹsẹ̀ yẹ orúkọ mi ni Desmond Adé Desmond Adé Justice orúkọ mi. You're welcome. Fún Bọ́lá ni bí wọ́n ṣe sọ lọ.
You're so beautiful. I must.
Thank you very much, ẹ ṣé. Sit down.
Congratulations. You're welcome.
Oh yes, I know.
Yeah. I should entertain our guests.
Òfin kọ́ bùlọ̀ wá láti gàdá tí lọ́jọ́.
You guys are very fine.
Yes.
Wow. Fun to be gosh. Lady. Young lady. Sorry, kí ni this is for you.
No,
No, bí oúnjẹ ni.
Ẹ ṣe kí ló dé tàlejò tí ń ṣe wá pọ̀ jù níbi tí mo ní
Àwọn tó pọ̀ sí a beautiful relationship.
Thank you very much.
Sorry.
Sweetie. Ìfẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi tí mo máa ń sọ fún ẹ ni.
Okay.
Ṣùrí, sweetie mi náà ni wọ́n, bestie mi náà dẹ̀ ni wọ́n. Ẹ̀mí Tọ́lákúnlé ni, Ọlákúnlé, Ṣadé ló jókòó yìí.
Kéèyàn máa introduce mi báyẹn o, ah ah, ó kàn introduce mi ṣákálá. Ẹ wo Mr. Alákúnlé, Fọláṣadé ní orúkọ ti tèmi. Mi ò bẹ́ o, ṣùgbọ́n mi mind tí n bá rí very handsome and cute man.
Kò dẹ̀ bẹ́ rárá. Anyways, Orúkọ tèmi ni Ṣẹ̀wà. It's so nice having you in our midst. Ẹ káàbọ̀.
Well, ṣe mọ̀ pé eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Orúkọ tèmi ni Ọmọtórera. Wow, you're really welcome to our midst.
Okay, thank you very much. Shade Shewa Turera. Okay, good. Nice to meet you girls. Ó ti sọ̀rọ̀ yín púpọ̀ fún mi. And I must sincerely say thank you for taking care of my love.
Ah, ẹ wo, a máa ń tọ́jú ẹ̀ gidigidi.
Ó lè jẹlé.
Ìyàwó yín máa ń jẹun.
Ah, ṣe bó ṣe wà yìí, ó like noodles àti ẹyin. Ah!
Ṣé kò fẹ́ kẹ́ máa sọ lójú?
Oh yeah.
It's okay, it's okay. Yes. Màá sọ padà fún yín. Ẹ jẹ́ ẹ lọ wọṣọ yín, ẹ dress up. Ẹ jẹ́ kí n gbé yín jáde.
Wow! Wow!
Máa rí ẹ sínú
Dídé tó ń ṣe làwọn olùmọ̀ bẹ́ẹ̀ kó bàtà. Lẹ́nu ẹ̀. Ó ti ń tẹ̀kẹ̀ ọ̀rọ̀ yìí personal. Ṣé wàá fẹ́ gbọ́ mi? Látijọ́ tí ayé ti ń jáyé, mi ò rò wípé mo rí bàtà tí o nífẹ̀ẹ́ sí jù nílé ayé yìí. Ṣé o fẹ́ gbọ́ mi? Ṣé o ní bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí? Ṣáà rọra bá mi dàgbà sókè. Wó jẹ́ kí n sọ tọrọ fún ẹ. Ṣorí lè tó ń wo yìí, mi ò lè filẹ̀ fún ẹ láéláé. Ṣé o tún wá fẹ́ gbọ́ tó bá gbẹ́nu sí eléyìí, má jèlè gidi. Mo ní kò fọ́ ní ṣó kí ló ń sẹ́wọ́n á yọ kó máa bẹ́ẹ̀ ni wọ́n mi ò wọ́n ṣe bá gbẹ́nu sílẹ̀ wọ́n ìsìn ni òun lọ fún mi. Má gbélé ló jẹ́ yẹn.
Agbọ́lìbọ̀. Agbọ́lìbọ̀. Ẹ mo kàn ń rẹ́jú díẹ̀ ni. Oh, yes, màmá ẹ sọ létí mi. Let me assure you, ìjọ tí màmá ẹ bá ń bọ̀ ní airport láti wá gbé ẹ, àjọ máa wà ní. Èmi náà ń ṣàfẹ́rí ẹ, my son. Listen, èmi àti ẹ lọ́rọ̀ tó pọ̀ tá a máa sọ tó bá dé pàápàá. All right then. No, kì í ṣọ̀rọ̀ orí fóònù, kò lè tó àmì tó bá dé ni. Okay, son. All right, yeah, bye. Hold on for your mom.
Ọkọ mi. Ọkọ mi. Ok, mo ti pa. Alágbára náà máa fẹ́ ṣe gbogbo ilé. Fẹ́ ṣe gbogbo ilé.
Yes, baby. Mo okay.
Mo ti mọ̀ kó máa wà òkè ṣáà ni. Torí pé tí o bá ti ń gbóhùn mi báyìí, inú ẹ máa ń dùn ni. Ó yá, sọ fún mi, níbo ló wà?
Mo kàn lie down náà ni.
Kí ló ń ṣe lórí chair tó lie down sí? Kúnlé, ó tún ti bẹ̀rẹ̀ àbí? Ó ti ń ping gbogbo àwọn ladies ní àbí? Èmi náà mọ̀ pé ó tó bẹ́ẹ̀. O ò lè bá mi try trash. Torí mo mọ̀ pé ara mi máa ń gbóná ni mi ì jẹ́ fi ẹ́ ṣeré.
Yes, darling.
Anyway, mo kàn ń fẹ́ ṣeré ni o. I was only joking.
Yeah. Ọ̀rẹ́. Ọ̀rẹ́. Yeah.
Yeah. Oh my God.
Yeah, mo ń lọ sí field, okay? Yeah, mo lọ training. Take care. Dílé mu o.
Yeah. Yeah, very funny guy.
All right then.
Yeah. All right. Just tell your friends I'm coming to your school, yeah? My way.
I'll be expecting you.
Okay, no problem then. All right, darling. I'll see you soon.
Take care.
Bye.
I go love o. Ṣọ̀nkúnlé kọ́ ló bá sọ̀rọ̀ yìí.
Kúnlé náà ni mo ń bá sọ̀rọ̀. Ó ṣàmọ̀ wípé mo love boyfriend mi. I love him die. As in, mi ò rò pé mo lè fi báyọ̀ ṣe nínú life mi ṣá.
Mo mọ̀. Ẹ anyways, kí ló wá sọ?
Ah, ó ní òun fẹ́ gbé wa jáde, òun fẹ́ ká lọ paint town ní red.
Hey, ah, I can't bọ̀dá yìí ò lè ṣe wálé ṣe. Mo ní fi ṣe fàájì ṣe wálé ṣe. Wo ọrùn ṣú wọn lápá rẹ̀ máa kú sí. Kò síbi tó ń lọ. Àwọn kò síbi tó ń lọ. A máa jẹ gbogbo ayé.
Ah, Ọlọ́run, sórí bọ̀bọ̀ yẹn wòye wa, ọrùn èlé mi fẹ́ See, I keep loving him every day by day.
Kó tẹ̀yìn mọ̀ nìyẹn, àfi kẹ́ ẹ lọ party, kẹ́ ẹ máa jáde fún fàájì. 2 o'clock èmi ní lecture, èmi ò bá yín lọ sí anywhere. Bí tó bá ti wọ́n yín kí ni kẹ̀kẹ́sẹ̀ méjì mi kẹ́ máa kó lọ. I don't care.
Kí ló máa ṣe gẹ́ yìí lọ? Jọjọjọjọ, ṣé wọ́n nìkan ọkọ mọ̀wé ni? Ṣé wọ́n ní máa tó kù blockhead ni wá ni? Abẹ́gì go sit down fi nógùn, ta ló ní kó wá tẹ́lẹ̀?
Àti ẹ̀pẹ̀rọ àpèrò àwa kérò pọ̀ mi tá à ń lọ, because ó dà pé ibi tá à ń lọ yẹn, tó bá rí èèyàn tó bá tún pọ̀ jù báyẹn lọ bí irú tẹ yìí, wọ́n lè fẹ́ máa bínú. Ìwọ dúró kàwé ìwé yẹ.
Ọ̀rẹ́ mi, jẹ́ ká lọ ṣe kí ni, ká lọ múra, ká ṣe kí ni, ká dágboro lọ.
Jíjẹ́ kó jẹ́ ká lọ.
Ọ̀rẹ́ máa lọ wá kàwé.
Ẹ máa lọ, àmì ò ṣe yín. Ó dìgbà exam, ó mọ̀ nǹkan tẹ̀ ṣe.
Ẹ ọ̀rẹ́ mi, kí ló fẹ́ wọ̀, kí ló fẹ́ wọ̀?
Ọgbọ́n yẹn.
Baby, kí ló ń ṣẹlẹ̀ now? You know, you keep giving me excuses láti joy. Mo ní mú mi délé now. Jẹ́ kó mọ̀ mí mọ́ ẹ̀. Ó ti pẹ́ tí mo ti ń sọ kínní ìwà ní kí n ṣáà ní sùúrù, kí n ní sùúrù, ṣé kò tí ì tó? I mean, tí ẹ mú mi délé now. Let them know me. This to tell you that I'm really serious. Jẹ́ kó mọ̀ mí léyìn now.
Kúnlé, you just have to be calm. Ṣé bí mo ṣe wà yìí, I'm going nowhere. Mo dẹ̀ mọ̀ pé o love me. But this time around, I need láti take gbogbo nǹkan easy because mo mọ̀ pé mo ṣe wà ní school. And then, to come to think of it, ṣorí àwọn parents mi, wọ́n gbọ́dọ̀ gbọ́ pé mo ní boyfriend. Yeah, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé mo ní boyfriend. Kò mọ̀ nǹkan, ṣorí tá a bá ṣetán ní higher institution, kò yẹ. It's a free world. Máa mú ẹ lọlé, máa fi hàn àwọn parents mi. Ṣé mo pé ó máa wà easy bẹ́ẹ̀? And moreover, ṣé mo pé a kò ní just 2 years láti fi graduate ni?
2 years?
Yes.
Dúró, ṣé 300 level ló wà ní? 2 years pẹ́ now.
Hey, wo, ṣé popsi mi burú gan-an.
Okay, tí ẹ kọ́kọ́ dàbí pé mò ń wá ẹ wá, má ti introduce me as anything. Kọ́kọ́ mọ̀ mí mọ́ ẹ náà, sweetie, come on.
So the best thing is, after 2 years, I make arrangements, then I ṣe wedding tó fẹ́.
It's alright. Tó bá ní 2 years náà máa dúró ni. I mean, èyí tó ṣe pàtàkì ni pé kọ́lọ̀ má darí mi àtẹ̀rù because I can't afford to lose you. Sally. Sweetie, you know what? I need to tell you that. Sweetie, I love you so
Yeah. Love you too.
Every second spent with you, it's like a day that starts brand new. Girl, I'm so amazed at all the things.
Èmi láyé mi. Lecturer bullshit báyẹn. Ah! Níjọ́ tó bá mi try nonsense ni. Part one ni mo fún lẹ́ni. Tó bá mi try nonsense yẹn, màá jẹ́ kó mọ̀ pé mi ò sí lára àwọn girls tó máa ní "Come to my office, come and see me. If you do not sleep with me, you not pass your exam." Màá jẹ́ kó yẹ pé èmi mọ̀wé tèmi ni. Mo mọ̀wé, GP mi dẹ̀ ni mo, I work for my GP. Tó bá bá mi try nonsense yẹn jọ mi, ah! Màá show ẹ̀ èmi.
Ṣé mo tírélà yẹn? Òun ló máa fi bẹ́ẹ̀ kó kárí ìbáyé wálé wàá máa ké mi wá ní dẹ́ lóun fi kárí òfi àánú ò ṣe mí.
Dá padà èmi. Ìwọ náà mọ̀ pé mo mọ̀wé. No be today. Má bà láyé, má bà mi sọ ọmọ ìwà síta ni èmi.
Hey, ah, ah. Kí ló máa ń ṣe ẹ̀yin babes yìí náà? Ah, ẹ ṣe láì ìjà báyìí lọ. Èwo ni ẹ carry over, ẹ lecturer kìíní kan, ìwọ náà, ah ah. Ó yẹ kó lè kọ́ yẹn ni.
Ó sùn bá mi bí o.
Mo dúró díẹ̀.
Èmi ò lẹ́kọ̀ọ́ ó try fún mi next time. Ó try next time. Nìkan tí mo ṣe díẹ̀ ní tí mo ṣe fún yẹn. Kékeré nìyẹn. Máa fún ní part two. Bá mi mo ti ráyè oṣù.
Ṣé wàá pa? Ojú rèé. Ṣé kí ló wá dé àtẹ̀rí ó ti pẹ́ ta ṣe rí yín gbẹ̀yìn? Ṣé ó sì?
Mo wà ń bẹ̀ ọ́. Thank you very much.
Ọ̀rọ̀ Ọlọ́run, fine, ó ti ẹ̀dá ti dé báyìí. Ẹ wò, èmi àtàwọn ọ̀rẹ́ mi máa trip wá jáde, ẹgbẹ́ wa káàkiri inú campus. A fẹ́ káwọn èèyàn mọ̀ wípé a mọ̀yàn. A fẹ́ kó mọ̀ wípé èèyàn nìyẹn. So from there, ẹ máa gbọ́ lọ sí no, from there ẹ máa gbé wa lọ fún shopping, ẹ máa lọ rà kó fún wa, ẹ máa trip wa, máa ṣayé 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 ṣayé, ẹ máa ṣe gbogbo fàájì lẹ́nìí. Àbí kílẹ̀ ni mo sọ yín bẹ́ẹ̀?
Ìsú ẹni ọkọ rẹ wà kó gbé wa jáde ká lọ jẹun. Ó ṣe láìka tẹ́lù báyìí, ọwọ́ epo.
Ó máa ń ṣe ẹ náà, ọkọ ọ̀rẹ́ wa, ọkọ wa náà ni, of course.
Ó yá.
Ẹ wò ọkùnrin kò sí nílé ẹjọ́ kò ẹ̀ka entertain ní nǹkan tẹ́ bá fẹ́, anything tẹ́ bá fẹ́ ẹjọ́.
No, mo wà okay. Mo actually try number ẹ̀, number ò lọ. Mo á fi pé bóyá ó pa òun sùn or something ló jẹ́ kí n wá wò. Tó bá ti dé, ẹ jọ̀ọ́ ẹ sọ pé kó pè mí.
Jẹ́ ká ṣe yín lálejò, wá ló máa ṣe yín lálejò.
All right, ṣe ṣe àwọn kékeré ó dàbọ̀, ó dàbọ̀, kẹ́ take care.
Ó dà wọ̀.
Bọ́ kí ló máa ń ṣe yín náà?
Àtẹnu
Kúnlẹ̀, èèyàn gbọ́dọ̀ ní igi lóko kó má mọ èso ẹ̀. I know you too well. Like, I know you like the back of my hand. Nǹkan kan ṣe ẹ́, nǹkan kan dẹ̀ ń bug ẹ́. You know, every time ló máa wà moody. The other day à ń wo TV, à ń sọ̀rọ̀, next minute ó kàn wà carried away. Mo fún ẹ lóúnjẹ lánàá. Instead kò jẹun, you were just fiddling with a spoon. Kí ló wà lọ́kàn ẹ̀? Kúnlẹ̀, ẹni tí èèyàn bá sùn tìlẹ̀ máa ń jarun pálọ̀. Whatever that is bugging you, please just let it go.
Montana, you're very right. Ọ̀rọ̀ ire ló ń fún mi ní problem. How? Trust me, me ever love obìnrin báyìí rí ní ìgbésí ayé mi. And my major problem is that ó ń jẹ́ kí n máa bẹ̀rù pé òun lè já mi lé at any point in time. Kó jẹ́ kí n lọ mọ́lé wọn, ó ní no. Kó jẹ́ káwọn èèyàn mọ̀ mí, ó ní no. I mean, I don't understand her. Ó ń fún mi ní headache.
Okay, I have an idea. This is what we do. Wọ́n ní pé tí ẹrù bá kọ òkè tó bá kọ ilẹ̀, ó tún níbi tá a máa gbé sí. This is what we gonna do. Èmi àti ẹ̀, a máa lọ sí ilé wọn. I mean, a máa lọ sí ilé àwọn ire. You know I'm Tony Montana. I am the rookie of the year 2015 Headies Award. Wọn ò gbọ́dọ̀ fojú rí mi. Wọ́n máa ṣílẹ̀kùn fún wa. Tá bá dẹ̀ ti débẹ̀, a máa lọ bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀. Once you see the mother, then the woman is yours. I tell you.
Montana, ilé wọn ń ṣe létà lè wọ̀ bẹ́ẹ̀ yẹn. What I just need you to do for me is tó bá lè bá mi ṣe investigation about her. Is she seeing another guy? If she's not, then why is she not making everybody around her know me?
Come on, what are you saying? Are you turning me into a private detective or what? You know, I can't be going on the street asking for some silly information over one lady. It's not possible for me.
You drop celebrity, o lè ṣe anything for her.
Come on, I have the public image to protect. I'm a celeb. You know that. I can't possibly do that.
Oh, I love you so much, honestly.
Fine, I love her. No diggity. But the thing is, you're a complete gentleman. You can get any lady anytime. And you're a friend of Tony Montana, the rookie of the year 2015. O lè lo influence mi. Èmi tó jẹ́ pé ojúmọ́ kan, ẹ̀lẹ̀ kan, àṣà kan, just like chameleon. You know me. Come on. Gbàgbé ọ̀rọ̀ ire. You can get five ladies, 10, 20.
You're gonna kill yourself. Ó máa para ẹ̀ ń jọ̀kan.
Mi lè para mi.
Because gbogbo obìnrin lẹ́yìn máa ń tẹnu bọ̀ lẹ́nu, gbogbo obìnrin lẹ́yìn tẹnu bọ̀.
Don't even go there. I'm a celeb. I need to maximize my potential. You should know that.
Ah, wàá padà kó yọ̀rọ̀.
No, yọ̀rọ̀ ẹnu ni yọ̀rọ̀ tí máa ń múyàn kò kí ń múyàn sálẹ̀. So, mo dẹ̀ máa lo rọ́bà mi. Come on. Ire o.
Because I've missed you.
Mo miss you. Ò bá gbé mi ní. Gbọ́láhàn, you are welcome to your father's house, o jàre.
Ẹ tẹ́ bá ti ṣe gbogbo nǹkan tẹ́ ní ṣe tán, mo fẹ́ rọmọ mi Gbọ́láhàn.
Gbogbo ọ̀la hàn ẹ kàn ń fresh ní àtúbàtà ti travel out. Gbogbo ojú yìí kàn change ni mo mọ̀ pé rírí tí mo rí ẹ ti máa bá mi mú nǹkan abroad bọ̀. Yeah. Nigga, shut up.
Ajọ ihe na-ata amụ men na-eti eti ka ebe na-eti akụ ekwapụlụ girls na-ekpe ego ka ebe na-emekwa sales kwulu kwulu.
Ṣé mo máa gbàrọ̀ fún ẹ? Ìrìn àjò ní worse ju nǹkan tí mo bẹ̀ sọ. Lọ́jọ́ kan ń bọ̀ láti sọ. Bóyá ọmọ yẹn fẹ́ cross ni o, bóyá ọmọ yẹn rò pé ó ti dúró fún òun ni o, ọmọ yẹn ṣe bọ́ sínú ọ̀nà.
Ṣé mo yí pé eré ayò ni ó gbá ọmọ yẹn dànù. Lọ́jọ́ kan náà, ìjà tún bẹ̀rẹ̀ ní school. Ìṣe ló yọ Ọlọ́run ló ní pẹ́ẹ́lí ìlú. Oògùn lọ́rùn ni. Nígbà tó máa ṣe bàbá mi, ó gbé mọ́tò nílé. Ó dẹ̀ drive mi lọ sí police station. Ìgbà tó dẹ̀ débẹ̀, ó ní kó ṣe sáà fún òun, ó fẹ́ relax. I mean, ṣé kí nìyẹn jọ? Yes. Fúnra rẹ̀ ló èmi.
At all and at all. Your mom is telling you the truth. Gbogbo tí yẹ ẹ sọ fún un and nothing but the truth. Ó ṣe bí àbúrò ẹ̀ bí yẹ ẹ ṣe pọ̀ tó ẹ̀. Jesus by the side. That's the truth. Ṣé bó lórí? Kí ni reason tí ìyá ọmọ ṣe máa sọ̀rọ̀ ọmọ ẹ̀ láìda? Kò sí reason kankan, you are the brother. So tí a bá wá decide láti máa hide òótọ́ ọ̀rọ̀ fún ẹ nígbà tá à ń ṣera wa ni. Look, listen. Èyí ò ṣẹ̀ṣẹ̀ lè bọ́ àwa. Òun ló bí òun ìyá ẹ̀ ní bàbá ẹ̀. Èyí ò ṣẹ̀ṣẹ̀ lè ṣàlàyé ohun tó ń jẹ́ ọmọ fáwa, àmọ̀rírì ọmọ. Ìyẹn làwa náà ṣe máa ń pẹ̀lú wọn kọrin wípé èmi ara aṣọ lọ́jà o, ọ̀la ara aṣọ lọ́jà o, ìjọ àbákú laṣọ dègbé ọmọ ní kára o, aṣọ àdègbé ọmọ ní kára. But in this situation tó jẹ́ pọ́mọ tá a bí gan ò ṣe é kówó lé tí ìṣọmọ your sister kò yàtọ̀ sí ọmọ láńgídí, and that's the truth. Ìyá tọ́jú ọmọ ni ọmọ tó ní ṣé ọmọ ni wọ̀ yìí. You were not around for a long time. Ó dá wà nínú èbò kì í ṣe pé ìyá àti bàbá ẹ wà pẹ̀lú ẹ, and you continue to behave yourself. Ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé a bí ẹ láti lè rìn ká ṣẹ̀ wá sọ ohun tó wà pẹ̀lú wa tá à ń kọ́ lójú méjèèjì. Ṣé bọ́mọ ni ẹ́? Ọmọ ni wọ̀, and you will continue to prosper. Ìyá tọ́jú ọmọ ẹ, ọmọ tèmi lélẹ̀.
Irú ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ burúkú lẹ̀sìn jáde lẹ́nu sí i.
Come, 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 my son. A ní àwa ní ọ̀pọ̀lọpọ̀ business láti ṣe.
Kò ń ṣe pé àjọ bí wọn ni.
Okay?
Ìgbà tó ṣe tó máa kú bẹ́ẹ̀.
Amen.
Àwọn máa gbàdúrà fún. Mo yìí ká gbọ́lá gbọ́lá hàn gbọ́lá hàn. Ọ̀rọ̀ kò ń ṣe bẹ́ẹ̀. Tọ́mọ bá dà, wọ́n á ní tàwọn. Èyí tí ò dá, wọ́n á ní tìyẹ́ yìí. Ẹ́ ó ní yẹn tòun. Tó ní problem èmi lè ní ní.
Yes, bro.
Lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo dé, Mumsy àti Popsi wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún mi tí mi ò fẹ́ really understand. As in, mi ò believe náà. Torí ojú ọmọ tó calm gan. As in, very, very calm. Yes. Àwọn explanation tó yí wọ́n fún mi, mi ò believe pé o lè ṣe. Wọ́n ní gbogbo nǹkan tó máa ń ṣe ń sìn kò ju pé kó máa jà lọ. Wọ́n ní ìjà yẹn máa ń gbé ẹ nínú mi. Wọ́n ní kò ń ṣe ìjà lásán o. Wọ́n ní tó bá ti wá jẹ́ ìjà lásán kò máa tiẹ̀ dá. Bí kò gúnyàn ń gò, bí kò fi mọ́tò gbáyàn tó bá ṣe ẹ̀, bí kò máa ṣe àwọn nǹkan tí bójúmu rárá. Wọ́n tún wá sọ nǹkan kan tí ó jẹ́ ìyàlẹ́nu fún mi tí mi ò gbọ́ rí láyé mi. Wọ́n ní o gbé mọ́tò láti inú ọgbà yìí. Wọ́n ní o drive lọ sí police station. Wọ́n ní o wá lọ sọ fún wọn bẹ́ẹ̀ pé kó jọ kó bá yẹ sí cell. Mo fẹ́ relax bẹ́ẹ̀, àti mo fẹ́ sinmi sínú cell. Èmi ò gbọ́rú ẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí létí mi. Èèyàn máa ń gbàdúrà kọ́lọ́pàá má mú un. Ká má tí wàá sọ pé kóun má rogun ìjọba, kóun má rogun ìjà, kóun má rogun ẹ̀wọ̀n. Kéèyàn wá gbéra nínú ilé ẹ̀ kó wá lọ sí police station kó wá ní pé òun fẹ́ wá rest sínú cell. Jọ sọ fún mi, ibo ló ti ń ṣerú ẹ̀? Ìjọ kí ló ń ṣe ẹ́? Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ ògbélé?
Hey, big bros, ṣé ẹ̀yin dẹ̀ believe gbogbo nǹkan tí wọ́n sọ yẹn? Ibo kí ló dé táwọn parents mi piss me off? Kí ni mo ṣe fún wọn? Ṣé torí pé mi nìkan ni mo wà ní Nàìjíríà ni wọ́n ṣe mọ̀ pé àwọn ọlọ́mọ ṣá? Ibo kí ni nǹkan tó dé, kí ni ó ṣẹlẹ̀ gan pàápàá?
Mi mọ nǹkan tó ń bá mi fà. Ó yẹ ẹ̀gbọ́n mi, jẹ́ kí èmi náà béèrè nǹkan lọ́wọ́ yín. Ṣé ó possible? Ẹ àbí ṣẹ́yìn gbọ́ irú ẹ̀ rí? Pé bóyá pé ẹ̀ríyàn kan o, kó lóun drive lọ sí station o, òun ní kó òun fẹ́ rest ńbẹ̀. Ṣé ó possible? Ṣé nǹkan tó lè ṣẹlẹ̀ ni? Ọlọ́run máa gbà mí o. Wọ́n ń parọ́ mọ́ mi ni. Bí mo sì ṣe like láti máa parọ́ mọ́ mi nìyẹn. Kéde wọ́n máa wo òótọ́ ọ̀rọ̀ ni mo sọ o, ló di wàhálà láàrin mi àti mọ́mísí. Anything tí bá gbé nínú ilé mi ò mọ̀ gbé, tí mo bá sọ̀rọ̀ mi, tí bá rìn gan mi ò mọ̀ rìn. Tí bá rí mi àti sípò báyìí, wọ́n ṣáà máa create, wọ́n máa create nǹkan tó yẹ pé ó máa darí mi àti wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bó kí ni mo ṣe fún wọn? Why tí mọ́mí ṣe rí bẹ́yẹn? Why tí life wọn ṣe dà bó ṣe dà yẹn? Wọ́n parọ́ mọ́ mi ni. Ẹ wo, mo lè fẹ́ kẹ́ ṣe wọn kọ fún mi. Ẹ bá mi pe mọ́mí o, ẹ bá mi sọ fún wọn. Kàn jọ torí tọ́ lọ́hùn, anything tí mo bá ṣe fún wọn, kàn dáríjì mi. Tó bá tẹ̀lé bá mi parí ẹ̀ láàrin mi àti wọn gan, á pa gan. In fact, máa appreciate ẹ̀ gan. Ah ah, àdúró bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn. Kí ni dẹ́ máa end? Because mi ò lè continue báyìí now. Táwọn kan àwọn ò fẹ́ rí mímì látàn wọn, kó kú àwọn kan ṣe sọ̀rọ̀ mi. Èyí tó fi ń parọ́ mọ́ mi yìí.
Fìjàbí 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 o rọra fìjàbí o. Fìjàbí fìjàbí.
Eré kọ́ ló jókòó tó kàwé yìí. Látìgbà tí mo ti dé, mi ò tí ì rí sáì kankan pé bí a ò ń ṣe jàgídíjàgan. A jọ ń jẹun, a jọ ń jáde, à ń sọ̀rọ̀. At least, bí kí n tiẹ̀ ti rí sáì kékeré kan. No sign. Ire, ìwà tó ń wù tí mo fi lọ́nà mo ṣì bá lọ́wọ́ ẹ̀ yìí. She used to be a very calm person. Bẹ́ẹ̀ dẹ̀ ló ń ṣe rí yìí. Àbẹ̀rẹ̀ kọ́ ló wà wájú mi tó kàwé yìí. Ṣé ìṣó pé àwọn mi parọ́ mọ́ eré ṣá? Bọ̀kílẹ̀ fẹ́ fi irọ́ ṣe, wọ́n ń parọ́ ọmọ yìí. Mo ní láti pe dádì àti mọ́mì kí n béèrè lọ́wọ́ méjì pé ṣó ṣẹ̀wọ̀n ni tó fi ń parọ́ mọ́.
Kí ló dé?
See, as in, like, seriously, I'm confused
Confused about what?
about my junior sister, Ire.
Ìrẹ́ọlá.
Yes.
Ire Ayọ̀mí.
Nǹkan tí mò ń rí kọ́ lè sọ fún mi. Yes, ẹ jẹ́ kí n understand pé jàgídíjàgan ẹni yìí pọ̀ débi pé kò ní orúkọ méjì tó yẹ ká máa pè jù Fìjàbí lọ.
Bẹ́ẹ̀ ni Fìjàbí.
But látìgbà tí mo ti dé, a jọ ń jẹun, a jọ ń jáde. Ó máa ń kàwé nínú ilé yìí. Ó tún wá calm jù tẹ́lẹ̀ lọ. I don't really understand. Ẹ má bínú. Kọ́kọ́ àti mo fẹ́ béèrè lọ́wọ́ yìí. Ṣé kìí ṣe pé eré ṣe ẹ̀yin àti dádì? Ẹ wá wò ó pé ìgbà tí mo dé yìí, kẹ́ ẹ parọ́ mọ́ kí n lè bá wí. I don't really understand.
Ọkọ mi, kí ló rò pé mi àti bàbá ẹ̀ a fẹ́ rí gbà nínú wípé ká parọ́ má bọ̀? Ṣé bí ńgbà tí mo bí ẹ tán lọ láyé dùn kiri ayọ̀ mi máa bọ̀ ni mo dẹ̀ jọ bí ẹ̀yin méjèèjì. Mi dẹ̀ bí fún bàbá mi, bàbá kan tí mo bí yín fún náà ni. Màá wá pè jókòó àbí á wá pè mí jókòó, á ní kí n parọ́ má búrò ẹ nítorí pé o fẹ́ dé. Sórí àrà tí rí ayọ̀ ń dá, tí ìkọ̀kọ̀ bá ṣojú ẹ̀ ń bẹ̀, Ọlọ́run má jẹ́ kí wọ́n gan ti ṣe worse than àwọn nǹkan táwa gan fẹ́ ṣe fún. Ire ayọ̀ tí mò ń sọ̀rọ̀ yìí, àní gbà míì tá bá wọn lọ́jà, á lọ jà lọ́jà, á nà wọ́n bẹ́ẹ̀, á tún kọjá wọn wálé.
Ó ti níṣojú mi báyìí, ó ti gbá woman kan létí lọ́jà rẹ̀, ó pa ìtí ẹ̀ méjèèjì papọ̀ ni. Woman yẹn fẹ́ lè faint. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run lọ́jọ́ yẹn ni ò jẹ́ kó lù pa sọ́jà. Ó ti kópa ńlá wọn wálé rí. Generator ní generator, ó ti gbé wálé. Ó níbi tóun ti lọ ṣe cyber cafe yìí pé generator wọn pariwo, so she had to bring that one home. Wọ́n tẹ̀lé wálé lọ́jọ́ yẹn. Ṣé ti police station tó gbé mọ́tò tó lọ síbẹ̀ tó ní pé òun fẹ́ relax nínú cell, ṣé yẹn la fẹ́ fi parọ́ mọ́? Ṣé bí living evidence wà tí wọ́n fúnra rẹ̀ lè fojú ara ẹ̀ rí? She's worse than what you have heard from me and your father. Ẹ sori, ó lè jẹ́ pé sori nígbà tí mo dé yẹn, about that time that you came, mo lọ bá pásítọ̀ kan gbà yẹn. So pásítọ̀ yẹn wá ṣe all manners of prayers ló ṣe fún wa gbà yẹn. Ó ní kó máa wà òkè, ó ní kò ní ṣe jàgídíjàgan mọ́, kò ní jalè mọ́, kò ní ṣàfọwọ́rá mọ́, kò ní ṣe gbá, kò ní ṣàwo. Time gbà yẹn ni wọ́n dé sí. Mo wá ní feeling pé kó má yẹ pé àdúrà wa ló ń gbà. Ó ń láti jẹ́ wípé àdúrà pásítọ̀ yẹn, because she was never like this. Àti try àti gbìyànjú, àdúrà ló dàbí èkó ń gbà lórí ẹ̀. Àkáwà wa máa dúpẹ́ ni, ká máa dúpẹ́ ni, ọkọ mi àparọ́. Ṣé èmi tẹ̀ tó wá wo kinní kan, bóyá kó má lọ mọ́. Tó bá wà pẹ̀lú wa, gbogbo time tó fi wà round sí, everywhere is peaceful, including my husband is loving me more than before. Ṣe ló dàbí ìgbà tó yẹ pé bó ṣe dé yẹn, ó wá gbà ìyàwó ẹ̀ ni, ó wá ń love mi, kó má bàa gbà ìyàwó ẹ̀. So sórí gbogbo àwọn scenarios yìí, I am enjoying it. Maybe you should stay.
Tí n bá lọ kọlù àbá fóònù.
Ìyá ò pé nǹkan tó fún oúnjẹ ṣe lé. Mo dé dáìní sí, mo ní wípé oúnjẹ kọ̀ ó jẹ́, mo ní àà gbọ́ láwọn ọ̀sẹ̀.
Ọlọ́run máa báyé ìyá ẹ̀jẹ̀ ní oṣù wa. Lórí ibùkún ọmọ Ìbàdàn, ìwọ wá sí kò fẹ́ máa gbá mi nílùú bàbá mi. Ẹ ìwọ, mo náwó fún ẹ, mo ta gold, mo ta gold, mo ta gbogbo ẹ pé ó yá, mo ti rí yàwó. Àṣẹ lórí burúkú tó ya mi níṣà. Èmi tó yẹ pé máa ń Gẹ̀ẹ́sì lọ tó yà ọmọdé ẹ gbà mí.
Bàbá. Ó rí pé wọ́n ń bá ẹ sọ̀rọ̀ lọ́kùnrin síbẹ̀ ẹ̀ jàre. Ó ń bẹ̀rù ni bàbá ló ń bẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ náà.
O ti rí bọ́ tí àbí ọmọ ta lè mi, èmi yá wéré gan lọ́bẹ̀rẹ̀ mi. Ayége lọ́rí wẹ̀ òtúbù pẹ̀rọ láyége lórí tàfẹ́ sinimá ọmọ ikú ìyàsọ̀ ni wọ́n bí èèyàn rè. Èmi màá ní aka Mr Dollar.
Bàbá.
Ọlọ́run wo mọ ọ̀bọ̀ tí kan tó ṣe mí láàánú fún ẹni pé torí pé mo láìkí ẹ̀ òfin lọ́n gbà mí kò sí wèrè ọmọ kan tó gbọ́dọ̀ máa ṣe fún ìyá ẹ̀ tó ṣe wà yìí. Gbogbo owó mi pátápátá tí mo fi àti gold àti gbogbo ẹ̀ tí mo rà tí bá ṣì owó 1 million, ó ti yẹ ọwọ́ kan ìjọba gbowó mi lọ́wọ́ ìyá ẹ̀ bọ̀ tóṣù 3 ni ìyá ẹ̀ máa lò ní yàrá mi bíbá ẹ̀, ó ti yẹ máa fi ẹ́ lẹ́ pé kò máa lọ. After that tí wọ́n bí ẹ mo dẹ̀ gbọ́ pọ́n lọ́mọ bọ̀ dáṣọ ẹ̀ ló lọ́ fẹ́ bọ̀ tí fẹ́ bọ̀ tí àbí ọmọ ta lè mi, ó ti rí pé mi ò fine, kò sí wèrè, ó ti yẹ tí bá ti sọgbẹ́ sókè ẹ jẹ́ kó ṣe kí ni ẹ kó fojú gbà sílẹ̀ tó bá tún pariwo ní sùúrù, ó ti yẹ kí ni ìyá ẹ fẹ́ sọ, ó yá mo gbọ́.
Ayé kì í fún ni.
Bébí kò ṣe bẹ́ẹ̀ yẹn, mi mọ̀ pé bẹ́ẹ̀ máa rí lélẹ̀, mi ìfalágbára yín láyé mi, mi mọ̀ pé ó máa di wàhálà sí mi lọ́rùn bẹ́ẹ̀ bíbí máa bínú.
Kò ní dá fún yàrá ìyá ẹ, ṣé mi ní bébì? Wá ṣé ìwọ ló máa sọ fún gbẹjà ló wà ní sáńdì ni? Ìwọ jẹ́ aṣọ mi lóore ni àbí ìwọ jẹ́ aṣọ mi lójú? Olórí burúkú ní yàrá ìyá ẹ ni. Ẹ ó ń ṣí eré ni, ó tún ṣì ń bébì mi lẹ́yìn tó gba gbogbo ọwọ́ mi tán.
Bàbá, ṣé kí n fún ìyàwó yìí ni?
Wá aṣọ òun àyàn ọlọ́mọ àbáyé ẹ̀jẹ̀ ṣé yẹ àjọ mi lójú ni àbọ̀ ló fi jọjú mi lójú fún mi, ó ń ṣí eré ni, ṣé òun àìní mi ni.
Báwo ebi bí pé ó ti wọlé náà ni bàbá.
Wá bí báyìí wá súnmọ́ bí. Ọlọ́mọ báyé ẹ̀jẹ̀ mo ní kó súnmọ́ bí báyìí, ó ń ṣí eré ni.
Ó dẹ̀ súnmọ́ wọn náà náà, ó súnmọ́.
Súnmọ́ bí báyìí, súnmọ́ bí, súnmọ́ bí. Ọmọ ta tó wò ní yá wéré gan. Ta gbogbo ẹ, tiẹ̀ gbogbo ẹni máa gbà lọ́wọ́ ìyá ẹ.
Bàbá.
Ẹ ah, bọ́ kí ni gbogbo nonsense? So wọ́n ṣì ń dán àwọn trash yìí wò nínú ìlú yìí. Hey.
Ire ire jọ, ṣé o lè sọ nǹkan tó kún ẹ̀ fún mi bẹ́ẹ̀?
Ah, kí lẹ mean? Ẹ̀gbọ́n mi, ṣé ẹ bọ́ ṣe dánmọ̀ yẹn kúnlẹ̀ ni? Ok, kàtẹ́ wàá sọ mi pé èmi àbúrò yín ni wọ́n dá kúnlẹ̀ bẹ́ẹ̀ pé kí n kúnlẹ̀ sọ́hun yẹn. So ẹ ní ṣe anything àbí? Ah, ooo.
Ṣókùn ẹ̀ ni.
Kí Lẹ́mí pé kò sí ètò kan mi, kí ló tẹ̀ máa ń ṣe yín gan-an? Ẹ wo, ẹ jẹ́ kí lọ fèsì wọn jàre. Lẹ́yìn bá lè take mi ò lè take. Ah, nonsense ní gbogbo eléyìí now. Ẹ bá yín treat obìnrin ẹgbẹ́ mi, no, I can't take this. Lájẹ́. Lájẹ́ ni mo sọ. Ah, màmá yín fà. Ẹ máa rí wẹ̀rẹ̀ wò lẹ́nìí. Ẹgbọ́n mi, ẹ̀rọ ẹ̀yán ní sùúrù jàre. Ah, bẹ́ẹ̀ ni mo máa ṣe bí ìkíní ti yín nìyẹn. Ẹ jẹ́ lọ fèsì wọn jàre.
Nísùúrù, nísùúrù.
Kí ni gbogbo orí burúkú yìí báyìí?
Bàbá.
Wá wá náà àwọn àti ètè mọ̀ ẹ̀yìn orí ẹ̀rùn.
Ìka gidi ní ibẹ̀ ṣe wà yìí. So ṣé ẹ fẹ́ ṣọmọ yẹn léṣe ni? Ṣé máa ṣe léṣe wọn jàre? Kí ni gbogbo rubbish tẹ̀ ń dánwò?
Bàbá ìjàre àti orí hàn ni.
Tó bá tún fọwọ́ kàn mí, máa kó apọ̀ gbárùn fún ẹ.
Bàbá.
Ẹ mọ̀mísí, ta ilé ìta ló ń béèrè, òun kilẹ̀ bíi pé tí bá gbáyà ẹ létí, wàá sáré bí ajá 24.
Ah, báyìí bàbá.
Ẹ filẹ̀, ẹ filẹ̀ kó mọ ẹran.
Ṣé mi ló ń gbá lóhùn bẹ́yẹn? Èmi ló ń sọ̀rọ̀ sẹ́ni how bẹ́yẹn?
Ah.
Jọ, ṣé mo jọ English lójú ẹ̀? Ìwọ ni wàá kó èmi ní blow. Ìwọ ni wàá gbá mi lẹ́sẹ̀. Ẹ̀ṣẹ́ mo fi gan ṣó jà tó ni. Ṣó kébì kí nǹkan ṣó lè dúró tó ni. Àwọn ẹ̀yẹ kan tó bá rí mi gan máa ń fi ẹ̀ ni. Wọ́n sọ fún wọn máa à láyé ẹ̀ tó máa fi kú ni mo sọ fún ẹ. Tí bá ti ń bá ọ̀gá ẹ̀ sọ̀rọ̀, tí mo bọ́ ọ̀gá ẹ̀ fà, má bá mi sọ̀rọ̀ mọ́. Ìwọ idiot. Stupid, you are a stupid boy.
Bàbá, ẹ fún mi lágbára, ẹ fún mi lágbára, ọmọ yẹn, ẹ fún mi lágbára.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ó fẹ́ mọ́kọ́ tó ṣẹlẹ̀ ni. Ó fẹ́ mọ̀yàn ló fẹ́ mímọ́ èèyàn mímọ́, ó fẹ́ fi ṣọ̀rọ̀ ni. Ó ti yé yín.
Bàbá, ẹ fún mi lágbára.
Mo rò pé wèrè ni gbogbo yín. Why ten treat obìnrin báyìí?
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ó fẹ́ fi èèyàn mímọ́ ṣọ̀rọ̀ ni, ẹ filẹ̀ ó yà. Kúnlẹ̀ síbẹ̀, ọlọ́mọ àbáyé ìyá jẹ. Yẹ òkè ìwọ mọ̀ ya bí owó ọdún ikú abẹ́tẹ̀ ti tèmi wá wá ya tiẹ̀ ti bá. Ẹ ya.
Bàbá, ó yá kúnlẹ̀ síbẹ̀.
Ẹ dànù.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kúnlẹ̀ síbẹ̀. Máa kúnlẹ̀ síbi tó bá yẹ.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wo, ẹni nínú
Dàdúbúlẹ̀.
Kúnlẹ̀, kúnlẹ̀, kúnlẹ̀ síbi tó bá yẹ.
ìṣèyàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kọ tètè máa.
Bàbá, máa bọ̀ bẹ́ẹ̀.
Kúnlẹ̀ síbẹ̀.
Ẹ wọ́n yá wá ní wájú.
Bàbá, bàbá, kúnlẹ̀ síbẹ̀. Kúnlẹ̀ síbẹ̀ báyìí.
Kúnlẹ̀ síbẹ̀.
Lọ́gà tiwa, ọ̀gá tiwa lójú.
Kúnlẹ̀ sẹ́. Ọ̀pọ̀ ló kọ́ tiẹ̀.
Wá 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 dúró báyìí.
Ẹgbẹ́ mi ò!
Dúró báyìí.
Kúnlẹ̀ síbẹ̀.
Bọ́dá mi!
Bàbá.
Kúnlẹ̀ síbẹ̀.
Bàbá.
Torí ẹrùn.
Báyìí.
Mo ṣe sáré lọ bá bọ̀dá mi.
Kúnlẹ̀ síbẹ̀.
Bọ̀dá wo?
Wá. Tí ó mú àṣeré.
Ọlọ́mọ àpá yẹ kúnlẹ̀ síbẹ̀.
Kúnlẹ̀ síbẹ̀ jàre, tí ó mú àṣeré. Ọ̀gá, ó yá. Pàṣẹ lọ. Ó yá, pàṣẹ dé. Pàṣẹ lọ. Pàṣẹ lọ. Pàṣẹ lọ. Pàṣẹ yá bá.
Fìjàbí fìjàbí o rọra fìjàbí o. Fìjàbí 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 o rọra.
Lọ sí ẹnu tí ń kó ètò ìbíṣẹ́ ilẹ̀ ó rẹ̀ kí n ṣọmọdé mọ́. Ọ̀gá kejì èsùn bíi tálẹ̀ ó lọ máa ń pẹ́ débi iṣẹ́. Kí ló dé? Ó tí lọ́kọ ńlé débi tó ti fẹ́ bímọ. Kí ló wá ń da ẹ̀ dúró? Wọ́n ti fẹ́ ń bú wa o.
Kí n tiẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ mi tó fi ẹ́ gùn mi, ṣèbí èmi náà gún ṣàfihàn lẹ́ẹ̀kan máa gún kí n tiẹ̀ wọ́n dà sọ́rọ̀ mi.
Bí o, ẹ bá mi pé Fìjàbí, ẹni kó rọra, àfipátá, àfi wàhálà. Ẹ bá mi kí ẹni kó rọra ṣe. Fìjàbí tẹ́lẹ̀ jẹ́jẹ́, Fìjàbí rọra ṣe o. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ nítorí ọ̀la. Fìjàbí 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 o rọra fìjàbí o. Fìjàbí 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 o rọra fìjàbí o. Ohun àfipámú kì í pẹ́ lọ́wọ́ ẹni. Ohun abáfẹ̀sọ̀mú ní bánikalẹ̀. Fìjàbí rọra yóò.
Ẹ lọ sí ilẹ̀ Arab ni.
Mo rí fíìmù, as in fíìmù gidi. Ah, dáàdi, mo rí fíìmù. Fíìmù gidi. Mi ò rí eléyìí, mi tiẹ̀ rírí ni. À ń drive bọ̀ ni, èmi àti ẹ̀. Ó wá ra àwọn kan tó ń jà lẹ́gbẹ̀ẹ́ kan. Àbúrò mi ẹdú ẹdú ẹdú, mo ti ẹ̀rù bí kò bàjẹ́ lára mọ́tò mi ni. The next thing tábúrò mi máa ṣe ń jẹ́ kí n mọ̀ pé ṣé mi ò rí pé wọ́n náà yàn bẹ́ẹ̀ yẹn ni.
So kí ni tiẹ̀ kò tiẹ̀ dúró sọ̀rọ̀ mọ́, bọ́ọ̀lẹ̀ ní mọ́tò ni eré. Ah, mo ń rí pàkó ẹ̀ níwájú, ó súnmọ́ bẹ́ẹ̀. Daddy, àbúrò mi ló kọ́kọ́ fọ́ ìgò mọ́lẹ̀, tó fọ́ ìgò mọ́lẹ̀ tó fẹ́ gún ọmọ ta láàrin èrò, kò tiẹ̀ mind. Ah, wọ́n wà nà o, wọ́n nà, wọ́n nà orí lọ́ti gùn, wọ́n gún lórí báyìí. Mo gbé dé hospital, hospital láti mọ̀ yìí.
Ọ̀rẹ́ sùn, mo rò pé orí lè rí fíìmù gidi starring Ire Ayọ̀mí. Ah! Ó pé eré akọni òfin dá lálẹ́ gàràràràràrà. Lead actress làbúrò ẹ any day, anytime. Wà àbí ká ṣínà ká fi àwọn tíyà àwọn fíìmù mélòó kan tó ti ṣe sẹ́yìn. Òpònú èmi ló ń orí bóyá èmi rí bí alàgbà. Ó rí fíìmù wò rárá. Kí ni mo wí ṣe bó ṣe ẹ̀dẹ́ ni? Ẹ kọ́ nǹkan. Ẹ̀gbọ́n wọ́n mọ̀ ìyá rẹ̀, àbúrò wọ́n ìyá rẹ̀, ẹ̀gbọ́n wọ́n àbúrò rẹ̀, àbúrò ìyá rẹ̀. Nígbà tí wọ́n ti dé, wọ́n náà bá ń forí kó díẹ̀ ní gbogbo wàhálà kì í ṣe mo rí náà.
More years, more blessings. May Almighty God bless the new age.
Amen, amen.
Hey guys, if not for the fact wípé Kúnlé sọ pé òun ò fẹ́ ká ṣe big, bá ti gbé lọ sí Salamanca ní Spain, èmi àtàwọn sí Ronaldo, àjọba jókòó, àjọba ṣe birthday ni.
Oh my goodness.
Ọ̀dọ̀ àwọn colleagues mi nìyẹn.
Wọ́n ló mọ gbogbo olù pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rọra ṣe kékeré bẹ́ẹ̀ yẹn, please. Mi ì fariwo.
Get together.
Yeah.
But get together, you know. The bill is on me. What's up now? Kí ló ṣẹlẹ̀? Yeah. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a friend of mine is celebrating his birthday tonight and then I'm at the club yìí. You know, you are hosting celebrities for real. Yeah, nǹkan tó máa ṣe fún mi ni wípé tí o ti rí VIP méjèèjì yẹn jọ bá mi lock ẹ̀ down, mi ì fẹ́ kí anybody wà bẹ́ẹ̀ until tá a bá ti dé. Àwa la máa storm gbogbo bẹ́ẹ̀, you know what I'm saying? Yeah, as for drinks, bá mi get Dom Perignon be like 12 bottles.
No, it's too much.
Yeah. Mẹ́wàá. Oh, 10 bottles. Bá mi get the Moet. Bá mi get VSOP NSC. Ṣùgbọ́n kí nǹkan tí Ọlámídé máa mú nìyẹn. Yeah, Bado is calling me. Yeah. Bá mi get like 12 bottles of NSC and nǹkan tó máa ṣe fún mi ń sìn ni wípé o máa lọ get two trays of SK. Ṣùgbọ́n kí nǹkan tí Reminisce àtàwọn squad ẹ̀ tó máa mú nìyẹn. You know as e dey go now. Calm, chill. Yeah, tó ti rí gbogbo switch tó wà lókè yẹn, bá mi lock ẹ̀ down jọ nítorí Ọlọ́run, mo fẹ́ kí anybody wà bẹ́ẹ̀. Then that penthouse, èmi gangan ni máa wà ń bẹ̀ pẹ̀lú àwọn shorties.
Me, you know, just make it very, very sweet. Then one more thing. So make sure wípé àwọn girls yẹn pọ̀, like I just want like mo fẹ́ káwọn girls yẹn pọ̀ bí 25 ladies, kọ́kọ́ wọ something special.
Oh, my darling. Sugar darling.
Happy birthday to you.
Thank you very much.
Happy birthday to you.
Thank you very much.
Happy birthday to you. Happy birthday to you, Kunle.
Thank you very much.
Happy birthday to you.
Hip, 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 hip.
Hooray. Thank you very much, darling. Thank you so much. I really appreciate it.
No, come on, settle down.
Yeah. Happy birthday once again.
Yeah.
Ẹ ti ń ṣòjòrò.
Settle down.
O sọ fún mi pé kó gbé kéèkì wá.
Honestly speaking, ó dá mi lójú pé ó kọ̀ mọ́ mọ́ ìra ilé ìgbà tó ń bọ̀ ni. Because nǹkan tó sọ fún mi tẹ́lẹ̀ ni wípé tá bá ti dé club lálẹ́, gbogbo nǹkan tó ń bá gbé wá, òun máa gbé wá. I don't know why she did this.
Ìgbà tó sọ fún mi pé ó fẹ́ lọ ṣe ní club lẹ́ni, lèmi náà ṣe decide pé ó máa kọ́ cut cake mi before kó tó cut èyí tí ó rà fún ẹ.
Okay, you want me to cut this for you?
Okay, that's fine.
I'm coming.
Anyway, no.
Sọ fún ẹ pé mi ò ṣe nǹkan tó dára, gbogbo nǹkan tó ń sọ lórí fóònù fọ́pọ̀ kìíní kan fọ́pọ̀.
Sórí bó ṣe ṣe yẹn ló dáa. Ah, sórí orí tó bá ti yí orí èrò tẹ́lẹ̀, kò sí bó ṣe lè ṣe kọ́ táwọn èrò
Kò tiẹ̀ tóbi náà. Bá kó tóbi ni màá gbé lọ sí Lọ́pọ̀ Hotel ní Kẹ́kọ̀ọ́ ní Malaysia.
Wo, jẹ́ kí n sọ̀kan fún ẹ. Sórí náà àwọn girls tó ń bọ̀ ẹ̀ fún mi, méjì ni wọn, kíkan wà nù 10, ìkan nù 11 as a striker.
Siri.
Ọ̀ fúbọ́là báwo nígbà tí mo ṣẹ̀fẹ̀ this
Let's cut the cake.
It's all right, darling.
Got it. Got it.
Yeah. Okay. Happy birthday to.
Yeah, now let's do it.
Yeah.
Yeah.
Ó tiẹ̀ yìí náà.
Let's do it. Come on. Kí ló ṣe é? Mo tún fẹ́ gé kéèké fún ẹ náà.
Do it. Yeah, kí n jẹ́ kí n bá yín ṣe lè kó lè. Vampire, èmi ọjọ́ kan ní ọdún 8.
Ṣé gbogbo ìtumọ̀ sọ látà ẹ gbọ́ tí wàhálà ìbá délé, ṣé rò pé mi nìkan ló máa kú? Àbá ẹ̀yin kọ́lẹ̀ bí rí ọlá mọ́ ni. Lẹ́yìn tó jẹ́ pé ó yẹ kẹjẹ́ ká máa gbàdúrà, ẹ dẹ̀ ń wò ẹ̀ ń dá mi dá.
Ẹ àdúrà yẹn ṣùgbọ́n ṣáà kó gba àdúrà yẹn dé ojú àmì ṣóyí àdúrà tó lẹ́kọ̀ọ́ wọn ní bí àpótí ẹni tọ́mọ ẹ kú tó bá kú pẹ́rẹ́, ẹrù igi owó ọmọ igi olóyè lè gbé dání.
Báwo lè ṣe máa ń ṣe báyìí? Ṣé kò ní kọ́ yìí gbọ̀ngàn? Àbí wọ́n ṣé wọ́n máa ń lé ọmọ burúkú pa fẹ́kù jẹ? Ṣé bí Yorùbá náà ní lé pa ni? Ó lè ti dà bẹ́ẹ̀ yẹn nìyẹn, èmi àti ló yẹ ká jọ wọ bàtà kan náà, ẹ̀ẹ́dẹ̀ ń jọra yẹn tì ẹ̀yin kọ́ lẹ bí wọ́n.
Ẹni tí ọmọ jàjẹ́ owó stupidly ó já ìfún tiẹ̀ yẹn ó ṣe é bí èèwọ̀.
Tí ọmọ yẹn bá fi kú, ọmọ ọlọ́mọ tí ọmọ yẹn pupa tó bá fi kú.
Should be charged for money and that is it.
Ẹ̀rẹ̀ ní kàn yìí.
Ọkàn mi.
Ọmọ yẹn kàn dé on that very birthday. "Happy birthday to you next." Ó dẹ̀ gún pàdé mi. No, if that girl think she is psychosomatic in nature, èmi kan máa jẹ́ kó mọ̀ pé I am a carnivorous animal. I will devour her pieces.
Sórí junction tàdé kò ń ṣe ọ̀rọ̀ òyìnbó. I mean, junction tí a wà yìí, a lè máa form Americana sọ̀rọ̀. Sórí nǹkan tí mo expect pé kò sọ fún mi tẹ́lẹ̀, òun kọ́ ló sọ fún mi mẹ́. Oh, believe ìgbà tó ti wá take step yẹn, tó dẹ̀ ti lè sọ̀rọ̀ yẹn, mo mọ̀ nǹkan tí mo lè ṣe on my own, mo mọ̀ nǹkan tí mo lè ṣe. Orí ọmọ olórí burúkú tó wá ìgbà tó wá gún ọ̀rẹ́ wa yẹn sí tó bá sá sí abẹ́ bàtà bàbá ẹ̀, èmi adébẹ̀ máa fọlọ́pàá gbé. Ah!
Relax, Desmond, relax. Oh, get it. My point is, ṣó tí a bá ní pé bí ejò ṣe gùn tó la ṣe máa dáná ẹ̀ ni, a máa dáná sun lé mẹ́rin okùn kí n wó dúdú ká lè wá dúdú. Come on, jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ náà, a máa padà bọ̀ wá bá ẹ̀dìyẹ. You don't understand. Ọ̀rẹ́ wa wà lọ́sípítù, ó ṣe ń gba treatment, jẹ́ kí ara ẹ̀ yá dáadáa. Watch me, I will deal with that girl. Ó dẹ̀ mọ̀ pé kò sí lọ́ọ̀yà tó hot ní country yìí tí mi ò mọ̀. Just watch me do my thing.
Ṣé mo kọ́ tó máa ṣe? Jẹ́ ká dá sí méjì báyìí. Mẹ́ta ló wà, ìkan ti wà lọ́sibítà, àbí ó wà pa àwọn méjì, a máa dá sí méjì. Ìwọ fèsì tọ̀rẹ́ wa. Kò yẹ má yẹ kó kú, ikọ́ kò gbọ́dọ̀ ṣe o. Jẹ́ kí mi fèsì o, kò ní dá fún ẹ o. Tí bí mo ṣe ń bá ẹ sọ yìí, ó ń bá ẹ lè dá ẹ lé. Òye ẹ bẹ́ẹ̀, mo ti dé láti fẹ́ wá mú ẹ. Gbogbo mi ìfẹ́ mọ bó ṣe mú eré sá tó ṣá. Mà ti dúpẹ́ fọlọ́run, ìṣẹ̀lẹ̀ ńlá ni lóòótọ́. Ah, ó tiẹ̀ ti ń get better báyìí, yeah, torí ọrùn yẹn stiff tẹ́lẹ̀ ni, but nísìnyí ó ti ń lè yí díẹ̀ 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 díẹ̀.
Báwo ló ṣe ń ṣe yẹn sìn?
Díẹ̀ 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 ni.
Náà ń pè bí ṣan ni.
Try láti máa yí orí yẹn báyìí. Kó má lọ Steve sójú kan. You'll be fine, ṣùgbọ́n.
Pé kò tiẹ̀ ó yẹ bẹ́ẹ̀ yẹn. Ah, everything ti ń ṣe.
Yeah, who's that coming?
Yé yé. Yé padà vampire tí wọ́n bí. Yé padà vampire tí ó gbọ́.
Stop that! Ibo ni lọ? Ó iṣẹ́ tó bẹ̀rẹ̀, o fẹ́ wá wo tó parí sí àbí? Ọdún mọ̀ fún ẹ. Gbogbo bí tí o fojú sí ọ̀nà nígbà bẹ̀. See, my friend is fine right now, he's back and better. And you know what is good for you, you better leave this place and bounce!
Oh, Tony Montana, why are you sounding strange?
Excuse me, do not get carried away by my charming accent and my grammatical syntax. America love me. But mo ṣe wọ́n ti wá sí kọ́mọ́ mi, I have Muslim blood running in my veins, so if you know what is good for you, you better leave right now. Leave this place! Excuse me!
Ah.
Tony. Mo ní kó má take an inch further. Bó ti lọ!
Ẹ bó ṣe fẹ́ ṣe mí léṣe.
And shut the fuck up!
Tony, Tony, ìrora bá fa wàhálà, ìbọn lè wà nù báàgì ẹ o.
Kúnlé.
Nǹkan tí mo ṣe fún ẹ, rọra bá fa wàhálà, kó ṣàrọra jáde.
Wo, sórí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn.
Èṣù onílùú lẹ́lẹ́kejì kó ṣàjáde.
Now I'm losing.
Máa fẹ́ kó dáríjì mi and ṣó mọ nǹkan tó ṣẹlẹ̀. It's not as if I'm okay o. Mo ti
Mama, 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 leave this house! Leave this house!
Ọlọ́run ò ní fi àlàáfíà fún mi. Àlàáfíà ti táyọ̀ fún un, àmọ́ wọ Ọlọ́run ò ní fi àlàáfíà fún un.
mo ti lọ wẹ̀ ní hospital, tó wọ́n ló ti wálé, òun ló jẹ́ kí ní kí wá wà láì.
Kò ní dá fún òní lálàáfíà.
Don't want to see you. Leave.
Kó ó yá o ìṣe ọ̀rọ̀. Ooo! Dà. No, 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 get out! Get shy away! No, no, wait, ṣe sùúrù ṣe. Ẹjọ́ jáde. Ẹjọ́ jáde. Are you mad? Ó dà pé gẹ́ẹ̀tì mò ń wò yìí, ó ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀. Ó gẹ́ẹ̀tì wọ.
Ẹ tún má bàrà yín jẹ́, aṣọ ti sà sí.
Àgbà ń kàn yànjú bó ṣe kàn yín lọ. Ẹ̀yin náà ẹ wò báyìí, láti ọdún 4 sẹ́yìn lẹ ti wá sábúlé gbẹ̀yìn tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ṣé báyìí àgbà náà lẹ máa ń pòwe pé ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́? Ó dá báyìí, ẹ̀gbọ́n mi.
Abẹ́ni, gbọ́, bí mi ò bá tiẹ̀ sí nílé tó jẹ́ kò mọ̀ wá, ṣé ìyẹn ló máa ní mámọ̀ túmọ̀ ọ̀rọ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ tó sọ? Èmi ni mo sọ àpòyà kan.
Mi ì fi bú yín.
Ooo, mo ń retí jọ́tà pòyà mi ò lè rà.
Rárá, mo fi pòwe ní.
Yí ọ̀rọ̀ ẹnu ẹ padà.
Ó dá, mo ti kó jẹ mi sọ bẹ́ẹ̀. Ṣé kí n máa bọ́rọ̀ mi?
Wọ́n máa ń wọ́n kàn sọ bẹ́ẹ̀ náà ní Àbẹ̀ní. Ọdún kẹrin rèé tí wọ́n náà ti wá síbí kẹ́yìn.
Ṣé bẹ́ẹ̀ kọ́ lẹ pè mí tí mo fi wá? Ṣé bẹ́ẹ̀ mi mo ṣàpọ̀? Ẹ̀yin lè wọ́n mi mójútó nílùú lọ́hùn. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa mójútó gẹ́gẹ́ bí àgbà. Ṣùgbọ́n ẹ ti sọ pé ẹ̀rá yìí, èmi sì ń mójútó. Ṣé wọ́n yẹ kẹ́ ẹ jìnnà sílé? Kó dákẹ́ má máa wálé rárá.
Mo ti sọ fún ẹ ní àìmọye ìgbà wípé gbogbo ohun tẹ́ ẹ̀ ṣe nílé yẹn kì í ṣe ìlànà tí.
Ire! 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 Sọ̀rọ̀ òdì sí.
Àbúkọ ẹ̀yìn tó ń ṣe èmi ló yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ẹ̀yìn, ṣùgbọ́n mo ti yọ̀ǹda ẹ̀.
Sọ̀rọ̀ òdì sí.
Ìfẹ́ kó máa ṣe, wàá sì ṣe ní àṣeyẹ, wàá ṣe ní àṣeyọ.
Gbé gbogbo ẹnu ẹ tán. Kí ni nǹkan tó ń sọ lẹ́nu tí kò dùn látẹ̀ nǹkan? Ṣé o mọ̀ pé ilé bàbá mi ló wà ní? Àwọn ṣe ni wọ́n máa gbọ́ bàbá mi ní gàràgàrà nígbà kí ni àwọn àgbọ̀ ẹ̀ràn ni? Ó lè ń sọ̀rọ̀, ó lè ń sọ̀rọ̀, ó lè ń sọ̀rọ̀. Ó ṣe kó ṣe wọ́ọ̀ṣọ̀ rẹ nu ẹ kó o pé ilé onílé ló wà.
Ire! Àbúrò mi ló ń bá sọ̀rọ̀, ìyá ẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Lórí òpè.
Ẹ̀gbọ́n mi, mo ṣẹjọ́ ẹ o, ẹ wò, ẹ ṣe sùúrù tí yín ẹ máa wọ.
Ire ti dànù.
Ǹlẹ́ o, ta ni ọ́? Ń bọ́ ló ti dá wá tó lókù lọ́rùn. Kí ló sọnù lọ́wọ́ rẹ tó ń wá? Kí ló wá wá nílé yìí?
Ó bí àtẹ̀tọ̀.
Mo dùn ẹ́.
Ọ̀rí mi.
Mo rí ọ. Tójú ti mú ti gbogbo ara. Ta ló rán ọ? Kí ló wá wá nílé yìí?
Obìnrin àtẹ̀tọ̀. Má jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó dàbí àkàbà tó dẹ́kun àti gun àjà.
Kọ́kọ́ bá padà bí igi ìdáná.
Ẹ wọ̀ gbé gbogbo ẹnu rẹ sọ̀rọ̀ níwájú àwọn wo ìwọ ọmọ ní pé ọ̀wọ́ ni gínigíni wọ́n bù fàlà, ọ̀wọ́ àlà ni wọ́n bù fọ́ṣà, bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀ṣà ni wọ́n bù fàfin. Èèwọ̀ ọ̀wọ̀ ìjà wọn fi di ọ̀wọ̀ dáná. Ọmọ òrìṣà òkèlè mi àti ire tó ń wò yìí, o ò lè rí kankan ṣe inú ayé rẹ̀.
Wo mi àtẹ̀yìntọ̀ má fi wà wàrà dọmọlógún mú kọ́kọ́ má bàa dá kọ̀ọ̀kọ̀ ọ̀kàdúmọ̀ náà o.
Mẹ́ta láàrin òtò bẹ́ẹ̀ bọ́ bá dán wọ́ ọdún.
Ìyíwèé mi.
Lórí tàbí tá a wà yìí ó jóná kéru. Irọ́ ló pa.
Ẹ gbọ́ yẹ, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, èwo tí ẹ ní gan. Kí ló ti ṣe kú jáde?
Ẹ wọ òrìṣà.
Ẹ̀gbọ́n
Ẹ̀gbọ́n mi.
Èwo ni ládàáda kalẹ̀ bá tó bẹ́ẹ̀ ti ìyàwó rẹ̀.
Ẹ ṣe sùúrù, kò tí ì kàn yín. Wọ́n bá kàn yẹn ẹ̀dà sí i. Ìwọ ti gbàgbé ni. Kọ́nà gbẹ́gbẹ́lẹ̀ mi mo dáwọ́ inú igbó. Ìjókòó wọ̀rọ̀wọ̀ ní mímọ dáwọ́ ẹ̀bá ọ̀nà. Màá mọ́ màá wọ́n mọ dáwọ́ òjòlá. Ó dín fún èrìgì àlọ́ tó lòun jagun obì kan tán. Èrìgì àlọ́ tó jagun obì kan tán ojú kò ní pọ́n ní kọ́kọ́ já kọ́kọ́kọ́. Ọ̀hún kò ní wọ́nyàn kọ́kọ́ já pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ilé mi ni mò ń lọ, ọ̀nà mi ni mò ń tọ̀. Àdífọ́ fún ògùn oníjà òde. Babaláwo lọ́wọ́ ní má padà délé ọ̀gbọ́rọ̀gbọ́ ni kí mọ́ gbọ́ pé olúwẹ̀. Ọ̀yá
Bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ rẹ̀ lápájọ́ àwọn ni mi ò lápá ìjàkadì èmi ti ká ọmọ tó bí eléjọ pèmí jẹ́ ní gbogbo ẹgbẹ́ ìlú àwọn kú fún ọ.
Irọ́ ló pa ọjà igbó nígbà báyìí náà gbọ́n tó kọjú lọ ìyàwó kò ní dájọ́ rẹ̀ kó sùn náà. Ọjà òwúrọ̀ kò ní wí tiẹ̀ kọ́ mọ́ fẹ́.
Àbúrò mi. Àbúrò mi, wo èmi gan yín ń ṣọmọdé bí mo ṣe ń rí ẹ̀yìn mo mọ̀ pé òun jà kan lọ.
Ọmọ kú lóde.
Ta ni ń dà ọ́ lára?
Ìyá ògbọ́n lẹ́gbọ́n mi. Tí mò ń wí rèé o, ẹ ti fààyè gba àwọn ẹ̀mí burúkú kan, àwọn ẹ̀mí kẹ́mí kan wọnú ilé yìí. Àti kàfálẹ̀ báyìí fa ti ń ṣe o. Ẹ ti fi àyè gba àwọn ẹ̀mí àìrí kan nínú ilé yìí o. Wọ́n ń wọnú ilé yìí tí wọ́n ń ṣe léyìí lọ́ṣẹ́ gidi. Ire, ṣé bó ṣe máa ń rí ni ní gbogbo ìgbà? Àti kò fálẹ̀ ìfà ń ṣe. Ṣé mo para tí mò ń sọ rèé? Ẹ dákun, ṣé inú ìdílé tiwa ló yẹ kẹ́mi burúkú yìí ráyè wá? Tó bá jẹ́ pé ẹ̀yin ò bá dúró palákọ̀wé ni yín, bẹ́ẹ̀ díẹ̀ ọmọkùnrin ò sì tó o. Ara tí mò ń sọ rèé o, nínú ìdílé tiwa, àgbèrè ọ̀gá ọmọ yòóró, àwọn aṣewọ́ tọ́pọ̀ mójúlé kókó kó ọmọ pèsè dè ní wọ́n yà lábọ̀. Bẹ́ẹ̀ bá rí mi mọ́kẹ́ mẹ́sẹ̀ náà jẹ. Só yẹ kẹ́mi burúkú kan ti ráyè. Ẹ wò ó, bí tọ́rọ̀ wá dé dúró yìí, ẹ̀gbọ́n mi, èmi àtọmọ ìjọ ń padà sàwílé mi.
Ìránṣẹ́ ayé, báwo ló ṣe jẹ́?
Ọ̀hún ò dá o, ọ̀hún lé kó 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 báyìí bí ojú ẹja ni.
Ẹ kí ni tó ṣẹlẹ̀ gan-an ìránṣẹ́?
Ọmọ sí ohun ẹ̀yìn ìyá sáàmù páwọn àgbà bọ̀ wọ́n ní bẹ́ẹ̀yàn bá tọ́ pẹ̀kun odò títí tó lúwa rẹ̀ ò bá rí pẹ̀kun odò ẹ pé kó padà, torí tí ò bá padà tó bá fojú kan Yemọja ó ṣeé ṣe kó má dé. Ó wá dá mi lẹ́kun o, ó ní pẹ̀kun odò tí mo tọ̀ yá àfi kí n padà torí kí n má bàa tẹ́. Tí n bá wá tẹ́ kí ìṣèmi nìkan ni yóò tẹ́ àti gbogbo àwọn tó rán mi sẹ́la àjọ tẹ́, torí bẹ́ẹ̀ lè kókókó bí ojú ẹja báyìí ni.
Ẹ̀gbin ń yọ̀rọ̀ dúró ná, ta ló ń tọ̀ ná, ta lẹyẹ tó sú, níbo ló ti wá, kí ló kọ rẹ̀ gángan?
Ló kira rẹ̀ lábẹ́ ní tí mo gbọ́ sétí o.
Abẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ni ló fẹ́ ní wa lọ́wọ́ ṣẹ́ wa. Abẹ́ni.
Ẹ kò burú bí ṣìgìdì bá máa tẹ́ ni.
Yóò kọ̀ọ̀kan gbóhùn lọ sódò lọ wẹ̀ ni. Àbẹ̀ní màṣẹ́tún àti tẹ̀ yóò sì kàbùkù, ó sì dá mi lójú kó ó ti kàn dínú yọ̀.
Àbẹ̀ní ti kàbùkù, Àbẹ̀ní ti kàdínú yọ̀, Àbẹ̀ní ti kan sáárù. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀.
Abẹ́ni, kó o tó dáwọ́ lẹ́sẹ̀ tó ṣe yìí, ǹjọ́ tiẹ̀ gbàṣẹ lọ́wọ́ àwa àyà?
Gbàṣẹ lọ́wọ́ yín? Ṣé bí n bá gbàṣẹ lọ́wọ́ yín ṣẹ̀jẹ̀ ń ṣe ni?
Ẹ ó ti mọ̀ páàní jí o ṣe, ọmọ páàní gbọ́, àní gbà, ó sì dáwọ́lé, àbí?
Èyí kí ló wá yẹ kí n gbàṣẹ lọ́wọ́ yín fún?
Kí ló dé tó ní gbàṣẹ lọ́wọ́ wa? Só o gbàgbé ni báwa làwa wà lẹ́yìn rẹ ti fi ń jùṣe fún ọ.
Mú dáwọ́lé tó wá dáwọ́lé, àbùkù lọ́kàn díẹ̀.
Ìrọ̀ ìgbàgbé ló ṣe yín o. Olódùmarè ní bẹ lẹ́yìn mi tí fi ń ṣe é ṣe fún mi, kò sì ní padà lẹ́yìn mi láéláé.
Àwa ní ọmọ sí olóṣèlú o,
Rántí pé ilá tó ṣe níjọ́ kìíní ó kó lórí.
Bẹ́ẹ̀ni.
A ní ọmọ ṣe olóòṣe ìkàn tó ṣe ń jọ̀wọ́n àná ọwọ́ ẹ̀wù ẹ̀jẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
A ní ọmọ ṣe onídàdà àfitọ́ ọba ṣe. Rántí pé àgbáǹrere tó ṣe sáransáran lọ́yọ̀ wó lórí o. Tó ọba ní dandan ó ṣe tí ọkàn yẹn lórí ọ̀rọ̀ yìí kò ní dáa.
Mo fewé àrùn sáhùn jẹ́ ooo, mo fewé àrùn sáhùn jẹ́, ọ̀rọ̀ gbogbo kò gbọ́dọ̀ ń mí. Mo fewé àrùn sáhùn jẹ́. Èmi ti fewé àrùn sáhùn jẹ́, gbogbo ohun tí n bá ti dáwọ́lé bẹ́ẹ̀ àṣeyọrí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ ó dáa. Tó o bá wá fewé àrùn sáhùn jẹ sórí ń tọ́ dáwọ́lé yìí, tó o bá jáwọ́ ń bẹ̀, ọmọ mẹ́ta tó bí ó fi kí.
Ọmọ pé òfin wí àwọn sàwọn jẹ́ngbà wàhálà bá dé bọ̀. Sórí lẹ́yìn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó òbí ńgbà tó bá fi kí tán, ẹni tó wá lọ́n tọ́jú lọ́ọ́lọ́ọ́lọ́ gan, ó fi náà kí ìwọ gan wà bá rẹ̀ níbi tí ọ̀dẹ rùn.
Ẹ̀yin ti gbàgbé ni pé tó bá rẹ odidi ìmọ̀dò kan, ìgbà àdán ní ìgbàkú rẹ̀ kú. Bẹ́ẹ̀yàn kan bá ní kí n kú tọmọtọmọ, yóò mọ ṣáájú mi lọ lọ́nba yìí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún.
Ọ̀dà kánákáná ti nà mẹ́ẹ̀gà, ìjà ń bọ̀.
Ìjà ti bẹ̀rẹ̀ báyìí o.
Ìjà ti bẹ̀rẹ̀, a ní nǹkan múlẹ̀.
Kò sí wàhálà. Ẹ gbà mí, àwọn kinní wọ̀nwọ̀nyí tún dé o. Ṣé ẹ rójú ayé báyìí? Ẹ bàjẹ́ balẹ̀rù kò sí kú tí ó pàgbà tá à ní bá po lórí rẹ̀ ń bẹ̀. Ẹ̀ ń sọ wájú àbára wa ń bẹ̀. Mú dáadáa, mú díẹ̀ sí, mú díẹ̀ sí, mú díẹ̀ sí, mú díẹ̀ sí. Ọ gbọ́dọ̀ bí o.
Kí ló mú ọtọ́ lọ nílẹ̀ mi pàkútí ọlọ́dẹ? Wò mí, sọ nínú ọmọ rẹ tó ń wò yìí, ibẹ̀ làwa ti ń ṣèpàdé o. Bẹ́ẹ̀ ni, à ń sáyé wá ń bẹ̀, à ń ṣe ohun tó ń wà nú ọmọ rẹ, kódà ìpàdé wa ń lọ lọ́wọ́. Wo ìyá gan ló rán wa sí ẹ, ìyẹn olórí wa. Wọ́n ní a wí fún ọ pé ariwo rẹ ń pọ̀ jù, ọ̀ ń dí wa lọ́wọ́ ìpàdé tá à ń ṣe, torí ìdí èyí yé pariwo mọ́, sì má fi tiẹ̀ dí wa lọ.
Bẹ́ẹ̀ ni, èèpanu rẹ yóò mọ̀ jẹ́ sí ọdí oyè sí ọlẹ́.
Òrò má dìrẹ́ náà rẹ ní òmàwòdì, ìwọ ọ̀yà ò sì mọ̀ wá lásà. Ikọ̀ ń wọ̀ kó o ṣe yan bí ọkà ni. Yé ní àlà, torí bí táwa ti ń ṣèpàdé lẹ̀ ní àlà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wí fún ọ́njọ́ òní, Alájì ọ̀yà, ìyá kékeré ló pè ní. Ìyá kékeré kọ́ ní jòkú gbẹ, òkú gbẹ tó bá kọjá yẹ, á fi lákàlàkà ni.
Wòmí, ẹyẹ rí ìkẹ́, já máa lọ pàdé.
Wàhálà dé. Ṣáàbí kú àwọn kinní burúkú yóò fẹ́ solóògùn mi dèké báyìí. Ẹlẹ́ẹ̀ní gbọ́ ẹ̀ní gbà náà. Ẹ wá nínú rẹ̀ lẹ ti ń ṣèpàdé. Ṣé agbára tèmi nìkan ka iṣẹ́ ìbáyìí? Dájúdájú iṣẹ́ yìí ti di iṣẹ́ àjọṣe. Kì í ṣe iṣẹ́ tèmi nìkan mọ́. Àmọ́ o, irọ́ lẹ wá pa o. Ṣé aríbi tá ẹ ti ń ṣèpàdé ibẹ̀ ìsàyè yín? Dandan ni kẹ́ ẹ jáde. Efinrin ni yín, iyọ̀ lèmi. Efinrin àti iyọ̀ sí ìjọba ara wọn náà jà náà dalẹ̀. Iyọ̀ ó poró yóò pomi yóò tó pa gbòǹgbò díẹ̀. Ẹ̀yin ti gbàgbé pé késekése ní dá láwùjọ ayé, igi ní dá láwùjọ gbà. Bàbá rẹ odidi ìmọ̀dẹ̀kan ìgbà dángbàkú rẹ̀ kú ni ẹ̀yin lẹ́ẹ̀ gbàkú rẹ̀ kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀yin awo, ẹ gbà mí, ẹ mọ́ wù mí ràn. Ọ̀rọ̀ ti dóríta mẹ́ta báyìí, ó ti dìkàyà. Ẹ wò ó, ẹ má jẹ́ ń bọ́rọ̀ mi dóríta kò yé mi mọ́. Ṣé ọmọ tó wà lákàtà mi tí mò ń tọ́jú, ọ̀rọ̀ rẹ̀ ti kọjá àfẹnusọ báyìí. Àwọn àgbà ti wọnú rẹ̀ báyìí, wọ́n ti fi inú rẹ̀ ṣe lé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, inú rẹ̀ ni wọ́n ti ń jẹ, ibẹ̀ ni wọ́n ti ń mu. Wọ́n sì láwọn ò ní jáde títí tẹ́mi ò fi bọ́ lára rẹ̀. Kódà àwọn ò ní tètè pa pẹ̀lú, àwọn ò sì ní fi lọ́rùn lẹ̀. Ẹ má wò mí rìn, gbà mí, toráwo ní gbáwo ń gbọ̀nwọ́. Báwo bá gbáwo ń gbọ̀nwọ́, àwọ̀ á tẹ́, àwọ̀ á fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ.
A gbọ́dọ̀ Àbẹ̀ní tó bá rúni lójú, àbí ẹlẹ́rìí ìpínlẹ̀ èrè kò tọ́ni sọ́nà kò kọ́ àmọ́ sí.
Ọ̀tún ẹ̀yẹ kan bó, òsì ẹ̀yẹ kan bó, òòṣà ló ní kẹ́yẹkẹ́yẹ má ṣe jowó wà kẹsọ. Adẹ́kùntàlà bíi ti sọmọ òòṣà, ìṣẹ́pẹ̀kú ìtẹ̀kù ifá níbẹ̀ láàrin pọ́jú. Ẹ̀rù ló yà lómi dán wọ́n. Mo lè ro ọ̀sá ẹlẹ́yẹ rèé, kòkò tí ń jẹ̀gbá, ìdí ìgbà ló wà.
Ifá káàbọ̀,
Olè ló sẹ́yìn gún mọ́lẹ̀ bí ẹni àìmọ̀ ọjà bójá kò rín adúrósì sójú kan adíáfọ́kànlélú irúnmọlẹ̀ tí tó kànlé ọ̀run bọ̀ wá sálú ayé. Adíáfẹ́gún, adíáfọ́sà, adíáfúnyàmí ẹlẹ́yẹ, adíáfọ́sà ńlá. Ìgbà tí wọ́n ń bọ̀ ní kọ̀lé ayé, ìhòòhò làwọn ẹlẹ́yẹ wà. Bàbá mi Ọ̀rúnmìlà lanu kó tó lẹ́lẹ́yẹ kó sí lẹ́nu. Ìgbà tó ń débòde ayé tán, ó ní àwọn ẹlẹ́yẹ bọ́lẹ̀, wọ́n láwọn ò ní bọ́lẹ̀, wọ́n lébi apá wọn. Àwọn ẹlẹ́yẹ lébi ò ní pa wọ́n pé ìfun Ọ̀rúnmìlà tó wọ́n jẹ. Ọ̀rúnmìlà sọkùnrin ara rẹ̀ kalẹ̀, ó gboko aláwo lọ. Wọ́n ní kó reku, kó rẹ̀kọ́, kó ràkàrà, kó fi rúbọ àwọn ẹlẹ́yẹ. Àbẹ̀ní, ó gbọ́n tí fa sọ, ẹbọ láṣẹ nítọ̀nà bẹ̀rùn.
Asunkúndafá.
Mo ń jẹ́ ẹni gbèdégbèjọ.
Lérò.
Àwọn jẹ́.
Àtúnra wa rí awo ilé alára. Àtúnra wa kò lọ́nà àwo òkè jèrò. Òòṣà òkè mọ́fò níyàwó awolé àbùfọ́lọ́run ọba tí wọ́n ń fojoojúmọ́ ayé ríra wọn. Yóò mọjú yín ṣe.
Àṣẹ, àṣẹ.
Kí wàá lóhun ẹbọ, kí lóhun ètùtù o?
Ó ṣeun Àbẹ̀ní. Lọ́nà bẹ̀rùn á lẹ́kọ̀ọ́, á làkàrà, bó bá ṣe é ṣe káàró fún lójú. Ẹja fúnfún lójú sí i, lábá kò di ẹbọ ọ̀hún tán. Ifá sọ pé òun ó gbé ọ̀hún jà. Òòṣà òkè sọ pé òun ṣetán láti gbà á lọ́wọ́ ayé. Wá wò ó, wọ́n dára rẹ̀ láàmú. Fi gbogbo tí ń bẹ ńlẹ̀ sáàrin èmi pẹ̀lú Asokúndáfá. Tá a bá ti wá rú ẹbọ ìtàn, ìjóbíjó, ayọ̀ báyọ̀, lọ́ba tán.
Ẹ ṣé, mo dúpẹ́. Yóò mọjú yín ṣe o.
Àṣẹ.
Ẹ ní ṣìṣe o. Ó ti dàjọ́ lọ.
Ó dàjọbọ̀, awo kì í lọ nílé
Nílé àwo.
Fúnra mi ò sásọ jẹjẹ mi ò wẹ̀wù. Òpó lẹ́ni òfin yèlé dandan, adíáfọ́ òre lẹ̀sọ̀ tí sọmọ bíbí inú àgbọ̀nmìrègún látọjọ́ tá àwo ti dáyé, àwo òdẹsẹ̀ rí òre lẹ̀sọ̀ lọ́rùn àwo onípín èrí bá a túlẹ̀ yìí ṣe kẹ́bọ̀ yìí fín o, kẹ́bọ̀ yìí dà, kẹ́tùtù dòdì ọ̀run gúregúre.
Àṣẹ.
Wò ó, ọmọ tí ń bẹ níkàlẹ̀ tára rẹ̀ ó yá, bẹ́ẹ̀ bọ̀ ìṣe ń balẹ̀ báyìí, kára rẹ̀ máa yá o.
Àṣẹ.
Ó yá kó dìde, káyé má tún ṣe é mọ́.
Àṣẹ.
Wò ó.
Àṣẹ, torí tó ń tolúwo tó fẹ́ ìdèjì gbọ́lọ̀ bí tó bá balẹ̀ kò tún padà sẹ́ pákó kọ́ bá kọ́ láyé ẹgbẹ́ rẹ̀ ọgbà tèwé tọ̀run ni tó ń tolúwo tó fẹ́ ìdèjì gbọ́lọ̀.
Tó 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 àbàlẹ́ ìlú kára tù ú, kára rọ̀ ọ́, kára rẹ̀ yá, ẹ máa fẹ́.
Àṣẹ.
Wo ara rẹ̀ ò lè yá.
Bẹ́ẹ̀ni.
Bó bá gbọ́ ku ọ̀nà ọ̀run ní làálàá.
Bẹ́ẹ̀ni.
Ìyálà ìyá rẹ̀ wo ní lọ ọ̀nà ọ̀run.
Tí bàbá ńlá bàbá rẹ̀ gan mò ń wí.
Àyà máa kú ọ o, níwájú àwa àyà náà ló ń ṣẹnu yánkanyànkan báwọn.
Pẹ̀lú rẹ mọ́, ìyálà ìyá tèmi bẹ́lẹ̀, ṣé wọ́n ló bí mi tá ń yá tá ń gúnyán fún yín tó ń tọ́bẹ̀ ìṣòro? Irú ìyá wo ní bẹ́ẹ̀ lára yín tẹ́ fi fòjò ẹyẹkẹyẹ lọ?
Èmi ètí ẹ̀ bó lórí ibú èèyàn ṣe. Dépò pé ń wà bí ọlọ́mọ.
Àti wípé ọmọdé yóò rájẹkun ẹkùn ni ńlẹ́ pé kẹranko bíi kìnìún ni kò pa jẹ ìbáṣepọ̀ rájẹkun ẹkùn ẹ̀ ní tọ́rọ aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Panu rẹ mọ́, bàbá rẹ mò ń bá sọ̀rọ̀, ìwọ kéré, ibi tí kìnìún àtẹkùn bá ti jà, bá já bá torí ikú lọ́gàn tó bá sẹ́ mọ́nàmọ́ná, wọ́n máa ń fẹ́ràn irú rẹ̀ sọ̀rọ̀ wọ́n bá ń dán irú rẹ̀ wò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lẹ́nu rẹ̀ wọ́n má jẹ́ fi wọ̀n wàrà dọmọrogùn torí tá a bá fi wọ̀n wàrà dọmọrogùn yóò jẹ́ kókó ọkàlùmọ́ ọ lọ́wọ́ ni.
Jẹ́ kí ẹni ọbẹ̀ èkánná ní borí ọwọ́, èkánná ẹsẹ̀ ní borí ẹsẹ̀, wẹ́tú báyìí ní borí ẹ̀tù. Ọdún lónìí ẹrú kú o, àgọ́ àlà kọ́ mọ́ ọ̀rọ̀ yín dà sọ́run àgọ́ àlà.
Èmi ẹ̀sùnkùn dábàá iná ńlá ni mi wò ṣe gbámú, àgbàrá ńlá ni mi wò ṣe náà lóògùn bẹ́yìn ọba pọ̀ wọ́n ná mi lóògùn èmi ò pé kó mi gbólúwa rẹ̀ lọ ni.
Ẹ ní dànù dànù.
Tí kì í bá ṣe òjò bátábàtàbátá tó ta bátá pàlábàtà ń ló jẹ́ kí irú yìí máa wí wòrowòro lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Èmi ò wá bá yín nájà o, torí ẹ̀gún ata kì í gàtà dẹ́nu, ẹ̀gún àràbà kì í gàràbà dẹ́kun, bọ́ọ̀rù bá mú wọn á má bẹ̀bẹ̀ wọn á mú bẹ́ ẹ mọ́ jẹ.
Ẹyẹ bẹ̀rẹ̀ pẹ̀lú yín mọ́, èyí ló gbàgbọ́ ẹfọ̀n gbọ́dọ̀ èèyàn gbàgbóró adíáfúkọ́ abiyù gbàdúgbàdú. Wọ́n ní ikọ́, wọ́n ní o má rogun, ikọ́ lòun ò rogun, wọ́n ní bí ikọ́ bá rogun, wọ́n ní kò ní dé, wọ́n dá gidigidi, wọ́n tún fọ́ ọkọ́ lónìí ni wọ́n tún fọ́ ẹ̀yìn wèrè. Ó yá, ó yá, kìnìún ọdún yìí ló máa gbọ́n náà ẹ̀ ní bá ń gbé láyé bẹ́ẹ̀
Àṣẹ. Bẹ́ẹ̀ni, àtúntò kù yín lọ́rọ̀.
ẹ ṣe lọ káyé yín òkè ní òwòlù yín ọmọ àgbọn náà ẹ̀ ní bá ń gbé láyé pẹ́pẹ́.
Àtúntò kù yín lọ́rọ̀. Ó mà sí láyé ọmọ ènìyàn jẹ́ ìbá ṣe bí àparò èmi àsùnkùn tàbá ọlọ́dẹ mi ò bá ní nǹkan mi pàtà. Ó kú òkú ìfọ̀rọ̀.
Ẹ wo àtúnyìí lẹ́nà, ó kù yàrá yẹ ẹni tó tún mú sùn. Àbẹ̀ní káwí fún ni kó gbọ́ ẹbí afúngúnugún tí lọ́ọ́ lè túmọ̀ ègbèje.
Ká sọ̀rọ̀ fún ni ká gbà adíáfákàlà màgbò tí ń lọ rí túmọ̀ ẹgbẹ̀fà. A kì í tó bá ní gbélé ká má tọrọ bára ẹni sọ. Àbẹ̀ní. Ìjọ mọ̀ wípé ọmọ tí à ń ṣètùtù rẹ̀ lọ́wọ́ yìí, ìyá rẹ̀ níbẹ̀ nídìí ọ̀rọ̀ rẹ̀.
Ìbírónkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Òun ló mọ̀ bí ọmọ yìí ló mọ̀ dẹ̀jẹ̀ sí lójú.
Wò ó, tí bá fẹ́ nu mi gébì fún ọ, ó ṣeé ṣe kó mọ̀ jẹ́, ṣùgbọ́n tí fáwọn bọ́ ọ sọ̀rọ̀, inú mi ìbádùn kó lè gbà torí ifá ní bọ́ ọ sọ̀rọ̀.
Wọ́n sì fi súnsún bò mí lójú, wọn ò tiẹ̀ ronú lọ ọ̀nà abẹ, n ò fura rárá.
Ìyá wa.
Àwọn àgbà bọ̀, wọ́n pé bójò bá dátọ́ tó tó abẹ́ igi kì í dábọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ilé ayé tá a wà yìí, ìyá máa ṣọmọ rẹ̀, bàbá sì máa pa ọmọ rẹ̀ jáyé. Ọmọ fúnra rẹ̀ yóò máa ṣe bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ilé ayé, ayé tó tó, ayé àkàkà tán ẹni àrà nífẹ̀ẹ́.
Wọ́n ká kò kún, wọ́n tún dà á lẹ̀ kò kún lẹ̀lẹ̀ bí ayé ti rí nù.
Ilé ayé, ilé ọgbọ́n, ojúmọ́ kan, ọgbọ́n kan, àrà kan, ìrírí kan. Ayé tó tó fún un, ayé anamọ́nàyé anàgbàlagbà sálàjàlàjà, ayé mọ́nà mi o. Tán bá ní ayé, ayé ń bọ̀, ayé ń lé ọ, ayé ń lé ọ. Àṣé kìí ṣe ká máa retí ará ọ̀run. Àṣé inú ilé báyìí la ṣe ní ń gbé. Ẹ̀kúlé lọ̀tá wà. Ìbírónkẹ́, kí lọmọ rẹ wá lè ṣe fún ọ o tó fi ló pàmò pé o?
Kúnlẹ̀, jọ torí Ọlọ́run, nígbà tó wà lójọ́ fún ẹ, ṣé kò sọ nǹkan tí òun ṣe?
Yeah, ó ti sọ ṣé nǹkan tó ṣe yẹn. Pàdé mi, mi ò ní parọ́ fún ẹ. Ó love ẹ ló ṣe ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ máa ń ti àwọn obìnrin kó máa ṣe ẹni àwọn ìfẹ́ gbóná wà lára ẹlòmíì. Just forgive her.
I like that. You love me, right? I love you too. But the thing is, báwo ni odidi èmi celebrity Tony Montana, the rookie of the year 2015, Headies Award, mo ti máa wà pẹ̀lú babe tí sí yìí máa wọlé tó rí mi àti obìnrin, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bínú, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó kò bẹ̀rẹ̀ sí ní lọ sí everywhere, ó ń fẹjọ́ mi sùn everybody, and I don't like that. Come on, kí ló fi mí pè mí? Jọ torí Ọlọ́run, ṣé tí o bá pè mí, tí o bá fi fóònù sí speaker tí máa ń gbóhùn àwọn friends ẹ ní background, ṣé mi ò kí ń bá ẹ sọ̀rọ̀?
Ó máa respond.
Thank you. Tí èmi àti ẹ bá hang out, tó bá ń yà mí VIP selfie, ó gbé sórí DP, ó gbé sórí WhatsApp, ó gbé sórí Instagram, ó lọ sórí FB, ó gbé síbẹ̀, ṣé mi ò kí ń comment sórí àwọn pictures yẹn?
Ó máa comment.
Thank you. Ṣé mi ò tí ì ṣètò ni? Kí ló tún fẹ́ mẹ́? Celebrity ni mí mẹ́. This is celebrity hood. Get used to it. Oh,
Wo Tony Montana, wo, jẹ́ kí n sọ fact fún ẹ. Ẹ èmi á sọ tọrọ fún ẹ. Gbogbo nǹkan tó sọ pé ó ṣe yẹn, ó normal. Fún boyfriend kan kó ṣe fún girlfriend. Yeah, ó normal. Má kà á kún ọmọ iṣẹ́, ó dẹ̀ mọ̀ fún iṣẹ́. Dáríjì mẹ́.
She's beautiful. I like that. You got a beautiful smile. Nice one. You are forgiven.
That's all.
Ọ̀rẹ́, this baby is beautiful and ó dẹ̀ ní àwọn ringtones kan tó bad.
Wọ́n máa pariwo ní whiskey, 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 carry me go.
You can have her. Excuse me.
Go, go, come back here, jọ. You are very stupid. Ah, kí ló fi mí pè? Torí pé mò ń dá sọ̀rọ̀ yìí wá túmọ̀ sí pé kí ni? Èmi can have her. Mo sọ fún yín pé mo ń wo obìnrin ni.
Come on. Mo ṣù lópò fún ẹni. You can have her.
Àwọn insult nìyẹn o. Bàbá insult nìyẹn. Wá. Mo ti gbìyànjú o. Mo ti ṣe nǹkan tí mo lè ṣe. Ṣé ni bó ṣe embarrass me?
Bẹ́ẹ̀ni sir.
Oh, I wish you all the best. Bí a kí wọn náà wá ẹlòmíì síwájú.
So sir, ìgbà wo ni kí wọ́n get back sí?
Èmi fún kíni? Ṣùwà ókè ṣá. Má lọ jọ́.
Ẹ̀mí pé kí n máa lọ.
Tẹ́ni kò sùn. Mo máa lọ jàre ìgbà tí wọn náà mú tó káàkiri sàsọ̀rùn ìyẹn ya lọ́kùnrin ya lọ́sì ó ṣí gbogbo ẹ̀ síta, ṣé o rò pé ìyẹn máa jẹ́ ni? Wọ́n á tó lọ bẹ́ẹ̀ ránṣọ ẹ o. Kọ́ tó kó ẹ mọ́ wèrè.
Ìbírónkẹ́, ó yá ojú mi báyìí kó bá mi sọ̀rọ̀. Kó sọ fún mi wípé tí mò ń bi ọ́ léèrè kò rí bẹ́ẹ̀. Torí ojú kòró báyìí kì í kojú kòró jẹ. Bẹ́ẹ̀ kó ńlá bá fojú kọdẹ́ ńlá nínú igbó ńlá, dandan ní kẹ́nì kó fi gbólẹ̀ fẹ́ nìkan. Sọ fún mi pé tí mo rí òrí bẹ́ẹ̀. Kí lọmọ bíbí inú rẹ ṣe fún ọ tó fi ń lọ bí ẹnu ta? Kí ló ṣe fún ọ tó fi lọ́kànà tí ó gbà? Mo dán lóhùn. Kìtì nínú èwo nínú ọ̀rọ̀ nìyí.
Nínú ọmọ tẹ́gbọ́n mi bí bóun ti ṣe jẹ́ ìwọ ló bí re ni. Kí ló dé tó wá wẹ̀wù ẹlẹ́rù tó wà sórí tó wà sápá tó wá ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ lórí ẹ̀rù ẹlẹ́rù? Ṣé ìwọ ló bí re ni?
Ẹrù ẹlẹ́rù.
Ṣe bẹ́ẹ̀ mi lè bí re?
Padà padà, mo lọ ti rẹ́rù ẹlẹ́rù. Ẹrù ẹ̀gbọ́n tèmi mà ní. Ẹ̀gbọ́n tèmi ọmọ ìyá tèmi tó fọ múlẹ̀ tí mo gbà lẹ́nu rẹ̀. Tó bá kọ̀tọ́ lónìí jáwọ́ tí mò ń bi ọ léèrè ọ́ sì kàn lẹ́nu rẹ̀.
Ó jẹ́ ṣọ́ra ẹ̀. Bí mo ṣe ń wọ ẹ̀yà Àbẹ̀ní, kó o ṣọ́ ara ẹ gidigidi, kó o wọ gbogbo fúnra ẹ, kó o má wàá kọ̀dí nínú yọ̀, torí màá fi nǹkan tí ò rí rí máa dùn ẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́ṣẹ́.
Gbẹ́gbẹ́gbẹ́ tó bá kọ̀ tó bá lónìí jẹ́wọ́ ọkàn nínú.
Kí ló ṣe?
Sọ fún ọ tó máa ṣe. Ẹ̀gbọ́n mi.
Sinmi ariwo.
Ó tiẹ̀ dá a bá mi. Ìgbó lẹ́dẹ́.
Àbúrò mi, kò sí ohun tẹ́ ẹ̀ sọ tí mi ò mọ̀. Má ṣe wà. Ṣọlẹ́ tó bá sọ̀rọ̀ yìí, òun ló bí ire, òun ló da ẹ̀jẹ̀ sí lórí.
Mo mọ̀.
Kò sì lè bímọ kó ní òun ò fẹ́ ká yí ọmọ òun. Ẹ kí ni tó wí?
Ẹ̀gbọ́n mi, tèmi yé mi, ẹni tó wẹjú lẹ̀rù ń bà. N tí mò ń bí léèrè ní kẹ́ ẹ jẹ́ kó dá mi lóhùn. Mo sọ fún yín wípé mi ń jóná nù ẹ̀yin ní kẹ́ ẹ béèrè pé kí n kẹ́rù rẹ̀ wá. Ní kinní yìí.
Wọ́n sọ fún Àbẹ̀ní sìn ní kó gbé báàgì òṣì tó gbé wá sínú ilé mi. Tell her to leave my house. Kí ló dé? Kí ló kọ nínú àfẹ́sẹ̀ mi àtàwọn ọmọ mi? Mo bẹ̀ẹ́ ní ṣé mo máa bẹ̀ẹ́ ni? Àbọ̀ máa fi tọ́ wọn rí? Ṣé wọ́n bá mi tọ́ wọn rí? So you leave my house right now.
Ìbírónkẹ́, èmi ni mo ráàyè tí ń bọ́ ọ̀rọ̀ lẹ́jọ́. Ó yá Ìbírónkẹ́, báṣẹ́ bá mú mi àjò. Bí gèrè bá mú mi àpò. Bọ́gẹ̀dẹ̀ bá ti pọ́n báyìí tinú rẹ̀ dẹ̀ níyà. Mo wí mo gbọ́.
Ẹ wò daddy, wọ́n ṣe jẹ́ ọgbọ̀n gan náà nìyẹn. Ṣé ọ̀gá máa sọ fún mi severally pé mi ò gbọ́dọ̀ máa pa irọ́, ẹni kí n máa lọ nílànà òtítọ́, àbí nǹkan tẹ́ sọ kọ́ nìyẹn, daddy? Ok, lẹ́yìn ìgbà tẹ́ travel, tẹ́ lọ lọ 2 weeks ní UK, bẹ́ẹ̀ ṣe máa ń lọ yẹn, mo kò wá so surprised, mo wà dazed, as in mi ò kọ́ òyì ń kọ́ mi, òrùn mú mi gidi gan nígbà tí mo máa wọ inú bedroom tí mo máa rí mummy pẹ̀lú one stupid man ní orí ara wọn tó lè wà naked síbẹ̀. Ha! Ẹ wò, níṣẹ́ ni mo fọwọ́ gbárí ni mo parí pé yé, ṣé nǹkan tí mummy ìdánwò lẹ́yìn ìdájì lélẹ̀ dáàbò, gbogbo satisfaction máa fún mummy, so kò tiẹ̀ tẹ́ wọn lọ́rùn, kò tó wọn rárá. Ṣé dẹ̀ rí kí ni òun ti mú mummy, ó ti máa ń di gbogbo ìgbà wọn, kì í ṣe kínní, kì í ṣe kejì, kì í dé tún ṣe ẹ̀kẹta, òun ni wọ́n ti máa wúrú wà bẹ́ẹ̀. Ó yẹ kí wọ́n mọ̀ wípé obìnrin ni mí, ó yẹ kí n máa fi ojú rí gbogbo orúkọ báyẹn, ó yẹ kí wọ́n lọ síta kí wọ́n lọ ṣe. Ẹ wò daddy, kó tiẹ̀ kí wọ́n tiẹ̀ dán orúkọ bẹ́ẹ̀ wò. Ẹ wò mọ́ mi ṣe bẹ́ẹ̀ ṣe ẹ ń disgrace family pẹ̀lú gbogbo ìwà jágbàjàgbà tẹ̀ ń wù. Torí pé tí ẹ bá rí irú èmi obìnrin tí mò ń dán nǹkan bẹ́ẹ̀ wò, tí mo lè jáde láti inú ara yín, just tell me, how will you feel? Ẹ̀yin mo máa feel bad the same way I'm feeling here, because ẹkún mo ń sunkún sínú ni mi mo ṣe lè express feelings mi lórí ọ̀rọ̀ tí mo ń sọ. Can you imagine, daddy? Property ni property ni kéèyàn kankan dédédé all of a sudden kó lè ọ̀rá wọ inú ẹ̀. Ah, daddy, ṣe mọ̀ pé nǹkan burúkú ni, nǹkan láti tí ò gbọ́dọ̀ gbọ́ sí ni. But mi ò lè hide feelings mi fún yín, mo kàn ní láti sọ fún yín nítorí pé you have always been good to me. Daddy, can you imagine? This your wife, she's a cheat. As a matter of fact, she's a slut. Yes, on your matrimonial bed.
Lọ́mọ tó bínú rẹ ló ń ṣàkóbá tó yìí fún ọ.
Máa gbọ́, kí ni tó wá fẹ́ kà sí fún ọ gan?
Mo fẹ́ padà sílé ọkọ mi ni. Mo fẹ́ kí n padà síbẹ̀, kí n máa yan fanda, kí n máa gbégbé ayé ìrọ̀rùn bí ìgbà tí nǹkan kò ṣẹlẹ̀.
Kò jù bá ń lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ, màámi.
A jẹ́ pé èmi àti gbákejì á yọjú sí i, á rè bá. Kò ní rí wa kó sọ pé òun ò rí èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbogbo ọmọ ẹgbẹ́ àjọṣe ni o.
Àṣẹ bẹ́ẹ̀.
Lè jókòó tọkọ rẹ, ó sì àdúró bíi sọ́jà lọ́mọ́ta.
Wọ́n ní òrè ìjókòó sí àbí eégún ní ti léwọ̀ kánà bábọ̀ ọ̀nà sí bẹ́ẹ̀ ni o.
Kí ló dé? Ọwọ́ àṣẹ ṣe bí ó gírì báyìí ló fi díẹ̀ lélẹ̀.
Ẹ ní sùúrù mọ́jì òjókòó bá ń tí mi rí ìwọ lè mọ́ rí.
Fílẹ̀ jọra bàtẹ́ lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Farabalẹ̀ lókun ọba. Ọ̀dà àbáwọn. Bàbá ọkọ mi, ọ̀rọ̀ orí ọmọ ní dojú.
Ẹ jọ̀ọ́, ẹ dúró mi tẹ́lẹ̀ yẹn mi. Ká ní bàbá ọkọ yín, mo lèmi àti yín ti tàn tí mo fi jẹ́ ẹni tó bí ọkọ yín.
Ẹ̀yin gangan lọkọ mi. Ẹni bá ti fi ọmọ lọ́wọ́ ẹni, ọkọ ẹni ní í ṣe, olówó orí ẹni ni, bàbá ọkọ ẹni ni. Ìdí náà tí mo fi ní bàbá ọkọ mi, ẹ̀yin ní bàbá ọkọ mi, bàbá ọkọ mi nìyẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ yín ò ní dàrú, nǹkan yín ò ní dojú. Bí lè ṣe ń tòrò, Ọlọ́run ní nawọ́ ọ̀bàjẹ́ sí. Ẹ̀yin náà wá mọ̀ nawọ́ ọ̀bàjẹ́ sí fúnra yín. Àgàgà téèyàn bá tiẹ̀ ti níyàwó, tíyàwó ti bí ọmọ kẹ̀lẹ́, tó bímọ kejì, kí ló tún kù? Kò sírun tí obìnrin bẹ́ẹ̀ lè ṣe. Ká mójú kò ń bẹ̀ ni, ká má tiẹ̀ wo bí ọ wà, kára mójú kò, ká gbájú tá sẹ́gbẹ̀ẹ́ kan, ká ṣe bí ẹni páàrí. Tó kù nù.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́, yẹn ń gbẹ́dùn lọ́rẹ̀ gígì.
Mo fún ọ.
Nígbà tó bí bá ti bọ́kùn fún yàn tó bóbi kò sẹ́kẹ̀tọ̀ ọmọ.
Bẹ́ẹ̀ni, ẹ̀kẹ́tọ̀ ọmọ dẹdẹrin.
Lọ́mọ jàbí.
Àmín.
Mọ̀jàbí rẹ̀. Bàbá mi.
Ẹ ṣe máa. Ọlọ́run ní padà lẹ́yìn.
Àmín.
Ojú yín ò ní rí bí.
Àmín o, ṣẹ náà lè rí i.
Tiẹ̀ ló lè rọrùn.
Ẹ jọ̀ọ́ mà, ǹjẹ́ ó sọ ohun tó ń ṣe fún yín?
Ó sọ fún mi náà, ṣùgbọ́n ó lè mọ̀ sọ tán délẹ̀. Ẹ̀yin ẹ̀ tún nà ń bẹ̀. Káwa tún fi tí àgbà ká igbọ̀.
Ọmọ ẹ̀ tó bí fúnra rẹ̀ láti inú ara ẹ̀ ló ká òun àtọkùnrin ní àlè ẹ̀ mọ́ orí bẹ́ẹ̀dì ní òwú ọmọlúàbí nínú yàrá tèmi àti ẹjọ́ ń sùn sí. Ẹ̀dá.
Ọlọ́run, ẹ gbà mí o, ẹ wo bí èṣù gbà wọ àárín tọkọtìyàwó o, ẹ wo bí tẹ̀sù gbà wọlé o.
Èṣù ni, èṣù ni, èṣù ni,
Èṣù.
Èṣù ni.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Bẹ́ẹ̀ ni, èṣù ni. Bí èṣù bá sì ti wọlé báwọn, ẹ jẹ́ kéèyàn lè jáde ní kéèyàn má fààyè gbà.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ má fààyè gbà yóò bá ń tọ́ dáa jẹ́.
Bí mo bá gbọ́ ọ̀rọ̀ yín dáadáa, ẹ ní ọ̀rẹ́ ni yín àbí nǹkan?
Ọ̀rẹ́ mi ni láti kékeré láti jọ wà.
Ọ̀rẹ́ tímọ́tímọ́.
Àti ń bára wa bọ̀ ọjọ́ ti pẹ́. Sẹ́rí bó ṣe wà, ẹ ń bá ti nífẹ̀ẹ́ rẹ̀, ó nífẹ̀ẹ́ mi ni. Ẹ ń bá nífẹ̀ẹ́ mi, òun ló nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe wà nù.
I see. I see. Ìyẹn wá túmọ̀ sí pé ọ̀rọ̀ Yorùbá tó ní ṣé ẹ má bínú mi gbọ́ Yorùbá púpọ̀ ni pé ikú wa àjọkù.
Ikú wa àjọkú ni, àwẹ̀ wa àjọgbà ni.
Àjọkú àwẹ̀ wa àjọgbà òǹgà ló bọ̀ wá méjèèjì fi jọ dé àìlérí ọ̀rọ̀ ọmọ yìí.
Ní ìdínú.
Very good. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mélòó lẹ lè jẹ gangan náà?
Kẹ́ni
Ẹ gbogbo tó bá wà nílẹ̀ la lè jẹ.
ẹ̀bà, àmàlà, fùfú, èwo ló wà lẹ́mẹ̀ẹ́?
Ọta àbọ̀n ni.
Ọ̀tá.
Ọ̀tá.
Ẹ wò mí, mo mọ̀ wípé ó yẹ kó sì tó ọta mẹ́fà nínú ìbọn mi. Ẹ lè jẹ́ ju méjì méjì lọ ká tó rí fún yín dá.
Wálé ṣé sọkọ rẹ níbọn?
Èmi ń lọ níbi tá a bá dé, ó ti tó gẹ̀ẹ́ o, díẹ̀ tó nà kò ní nǹkan.
Ṣé sọkọ rẹ ní oníbọn ni?
Èyí ò rí báyìí kò ní níbà. Ẹ mọ̀ pẹ̀lú àwọn báyìí máa ń níbà ní. Ìbá wọn èsì ṣe máa kú kú kì í ṣe máa ṣàkàbùlà. Ìbọn èbó ní bẹ lọ́wọ́ rẹ̀ tọ́ba ilé ta ẹyọ kan máa yàn tọ́ba kọ́kọ́ yí yàn lókè biribiri báyìí lílàmọ́lẹ̀ tọ́ba làmọ́lẹ̀ yọ fọ́n ká ni.
Ó di búdòsà dúró wá sọ yẹ káwọn bẹ̀rù bá sá.
Ẹ ṣe yẹ. Ẹ àní kì í ṣe máa ṣàkàbùlà, àní ìbọn èbó ní.
Láì ṣe búdòsà, láì ṣe búdòsà.
Màámi, màámi, mọ́mì, màámi.
Ọkọ mi.
Máa bọ̀ ẹ̀.
Ẹ màámi, nígbà téèyàn àti mọ́mì tẹ́ wá lọ sìn, gbogbo ń tá wá bá wá bíbà yìí, ṣé ẹ níyanjú ẹ ni? Sẹ́yìn náà máa tẹ̀lé wọn lọ ni?
Sọ ọ láyẹta.
Mi ní.
Then let's go. Mo kí yín ẹ̀yin èèyàn mi, ẹ kú pàdé o. Ilé ọkọ ọmọ mi tí mo lọ, ẹ̀sìn gidi mo mọ̀ sí bọ́ọ̀bẹ.
Ẹ̀sìn gidi ni, àbùtán ni, kì í ṣàbùkù àbùtán.
Bíi ti bò ó.
Bá a ṣe rojọ́ tó tá a bẹ̀ tó èmi àti gbákejì, èsì tí ó fọ̀ padà fún wa ni pé mélòó la lè jẹ.
Inú kí ni òun yèyé?
Mo ní àmàlà àbẹ́bà àbí fùfú lọ́ba ní ọ̀tá àbọ̀n.
N ò mọ tó gbé dìde lórí ìjókòó ńgbà tó sọ̀rọ̀ báwọn.
Àyà máa kó.
Bí tí mo rí rèé o, baálé ilé tí ń fẹ́ bí ọmọ rẹ̀. Bó bá yá wọn láwọn ìyá àwọn ń pa wọn jẹ. Bó bá wá lóun gbọ́n, agbọ́n bẹ́ẹ̀ tí atorótoró. Alápàǹdẹ̀dẹ̀ ló kọ́lé tiẹ̀ ságede méjì ayé òun ọ̀run. Ajíwẹ̀dù ẹ̀rìnmì, iyún ò gbọ́dọ̀ wẹ́ tiẹ̀ láàjì. Yèyé, bẹ́lẹ́gẹ́dẹ̀ dẹ̀ǹdẹ̀ bá tayí gbọ́ká, gbogbo ọ̀nà àwọn ẹlẹ́yà á takùnjánà rẹ̀.
Mo fẹ́ wí bẹ́ẹ̀ náà ìyá, nígbà tẹ́ pé ẹ lọ bẹ̀bẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ti ṣe ló dáa. Torí pé ẹ rò pé èèyàn rẹ ni lẹ́sẹ̀ pọ́n lé, àṣẹ ni ẹ̀tẹ́ ni àbùkù ni. Àwọn tó jẹ́ pọ́nmọ́ aláṣẹ ni wá, tá a sì máa ń fàṣẹ sọ̀rọ̀. Ọ̀ọ́ ìyá, ẹ ṣe jẹ́ ká pàṣẹ wa, ẹ jẹ́ àpàṣẹ ọwọ́ wa sí bóbìnrin lóbi, àbí kì í sóbìnrin lóbi ni? Sẹ́lẹ̀ tó bá ní kí láṣẹ láyé yìí, ẹ jẹ́ àpàṣẹ ọwọ́ wa fún.
Àti pé ájú ọmọ náà mo ṣe.
Ìbírónkẹ́ o, Ìbírónkẹ́, Ìbírónkẹ́, mo fẹ́ kó o gbéra báyìí máa lọ sílé olórí lọ́rẹ̀ kó gbogbo ẹrù ẹ tó wà ń bẹ̀ tẹ̀yìntẹ̀yìn wá máa lọ sílé Dẹ̀yìndé. Tó o bá délé Dẹ̀yìndé, Dẹ̀yìndé ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Àlàáfíà lẹ́jọ́ máa gbé, àlàáfíà lẹ́jọ́ máa wà, kò sí wàhálà kankan fún ọ ńbẹ̀ mọ́, kò tó bẹ́ẹ̀ láti sọ nǹkan kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, tí ìbáṣepọ̀ ọlọ́ọ̀ fẹ́ràn rẹ̀, ah, fẹ́ràn tó ọmọ fẹ́ràn rẹ̀ mọ́ lágbára o. Tí ìbáṣepọ̀ fẹ́ràn rẹ̀, ah, ìbá jẹyàn rẹ̀ ń su, ìbá jẹ ìyàmọ́yà. Bẹ́ẹ̀ ni. Pẹ́ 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 ìtọ́ ìbalẹ̀ ò tún yẹnu mọ́. Gbéra báyìí kọ́ ọ máa lọ sí bẹ́ẹ̀. Ọmọ rẹ tó wá ṣe iṣẹ́ ibi tó ṣe fún ọ yìí, kí ló fẹ́ ká ṣe fún ọmọ ganan? Àbí ṣé ká máa wu ọmọ ìran ni? Ṣé ká máa ṣe nǹkan kan fún un ni?
Mo fẹ́ kó ṣẹ̀sín. Ṣe rí ẹ̀sín tó fi mí ṣe lójú bàbá ẹ̀ yẹn, mo fẹ́ kóun náà ṣẹ̀sín tó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ibi tó bá dé pátápátá kó ṣẹ̀sín kó fẹ́ kú, àmọ́ mi ò fẹ́ kó kú o.
Èmi lọmọ ìjà, ọmọ akin ni ọ́, ọmọ akin ò sì gbọ́dọ̀ sojo. Ọ̀kàrẹ̀ láì yọ yìí ọ. Iṣẹ́ ti di ṣíṣe, iṣẹ́ ti di ṣíṣe. Ìránṣẹ́ ayé o, ìránṣẹ́ ayé o, ìránṣẹ́ ayé.
Ọ̀kàrẹ̀ ìránṣẹ́ ayé. Òkú iṣẹ́ ọ wà á lọ ilé Ìbírónkẹ́ báyìí, ọ lọ bọ́mọ rẹ re. Tó o bá ti débẹ̀, mo fẹ́ kó o máa ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀. Gbogbo ibi tó bá ti fẹ́ máa níyì, máa dúró tì, kò gbọ́dọ̀ níyì, kó máa tẹ́ ni. Gbogbo bí ó bá rò pé kówó ti ríre, má jẹ́ oríire gbà ó, kó máa ṣẹ̀sín ni. Kó náà wá rí bí náà ṣe rí lára, ká fi tẹ òun náà wò. Bẹ́ẹ̀ ni sọlọ́mọ búkú ló ní yóò jèrè wa rẹ̀. Ọ̀kàrẹ̀ ìránṣẹ́ ayé.
Ọwọ́ ẹ̀yin ẹlẹ́yẹ, mo kí yín o. Mo kí yín bí tá a gbé ti rí gbá tá ò gbé ti rọ́mì. Mo tún kí yín bí tá a gbé ti rọ́mì tá ò gbé ti rí gbá. Mo wá kí yín bí tá a gbé ti rí takọ tá a rábo tá a máa kọ tá a máa bo. Ẹ wo ẹ̀yin ẹlẹ́yẹ, ìbá kékeré ẹlẹ́yẹ yín o, ìbá àgbààgbà ẹlẹ́yẹ yín, ìbá ogbó ẹlẹ́yẹ pẹ̀lú. Kékeré ẹlẹ́yẹ yín mo ní kò gbọ́dọ̀ jẹ̀gbín, àgbà ẹlẹ́yẹ mo ní kò gbọ́dọ̀ bà sórí igi òpípẹ́, ogbó ẹlẹ́yẹ mi mo ní kò gbọ́dọ̀ jẹ́wé ẹ̀jẹ̀ ọ̀bàlẹ̀, àkí ọlọ́fin yín ò gbọ́dọ̀ lárin ẹ̀wọ̀n odò ayé ò gbọ́dọ̀ solókìhùn mọ́lẹ̀. Ẹ̀wọ̀n olókìhùn ta ní mú lọ́wọ́ lọ ní kí n fi so ire mọ́lẹ̀ àbí? Ṣé ire ò mọ̀ pé òjò tó bá pàjẹ́ láàrin òru tílẹ̀ bá má kò sẹ́ni tí yóò sọ fún òun wá sọ tẹnu rẹ̀ àbí? Ire mọ̀ tí mórí ibú sọ ẹnu, ire mọ̀ tí sorí ibú mọ́ tilẹ̀. Ẹ wá wò ó tó fi ń dá mi lójú wípé ibi tí tọrọ afọ́jú bá sọnù sí kòkó bẹ̀ ni yóò jẹ sàǹdà, gbogbo ibi tí ire bá dé yóò máa jẹ sàǹdà ni. Ẹ tún wá rán ìkànsẹ́ ní òjẹ dáadáa, wọ́n jẹ ju bí ẹ ṣe lérò lọ.
Tó bá jẹ́ pé wò lọ́mọ ẹ ṣeun tó tó yìí fún níṣojú ọkọ ẹ àbíkẹ́ tí èmi kò ṣerú ẹ̀ níṣojú bàbá Àbíkẹ́, ara kí ló fẹ́ dá sẹ̀rí àwọn òun fẹ́ dá.
Ìbírónkẹ́,
Àríwí eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀. Kò sí tí ò ṣẹlẹ̀ nílé ayé o. Ilé ayé la ti rẹ́ni tó bímọ méjì tó tẹ̀ kan pa. Kò sí tí ò ṣẹlẹ̀ rí. Síbẹ̀síbẹ̀ náà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ṣé kò wá mọ́ ọmọ tó bínú kó ọmọ fi ayé dààmú rẹ̀, kó ọmọ fòró rẹ̀, ṣọ̀nà ọ̀nà àbáyọ sọ̀rọ̀ tó wà lẹ́yìn? Tábí lọ́rùn.
Tó bá ní tí mo bá ṣe láìpẹ́ bẹ́ẹ̀ nígbà tí mo wá tó ń sọ fún ọmọ láyé máa
Ẹni tó ti mọ ní tán
No, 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 no. Èmi láti dùn láti sọ.
Ìyá rẹ̀, olùkọ́ ti lójú báyìí. Ṣé bẹ́ẹ̀ ni tó ṣẹlẹ̀ ti dáríjì rẹ̀? Ṣé wọn náà ti wá ṣe tán báyìí láti dáríjì rẹ̀? Aṣáàṣe Olódùmarè ọba tó dá wọn. Àkókò ìgbẹ́ ó sì dáríjì.
Lọ́wọ́.
Ẹ̀gbọ́n mi, ìjọba falájọbí bẹ̀yìn, ìdáríjì rẹ̀ pátápátá.
Ìrírí ayé àṣé ó níbi tí ìgbé ayé máa fi ní. I accept.
Ire tó n tó ṣe ó burú jáì. Kí ni ká ti gbọ́? Ṣé o rò pé ẹnu ọmọ ó gba ìyá mi ẹ pàdé mọ́? Kò tọ́ sọ́mọ láti sọ fún ìyá ẹ pé ìyá mi ẹ pàdé yín mọ́ ń bẹ̀ wọ́n. Bí ẹnu èèyàn bá tiẹ̀ wọ́n á ń rùn, ìtẹ́lẹ̀ díẹ̀ ni kì í rí ní tì, ó lọ̀rọ̀ ìyá sọ́mọ. Bẹ́ẹ̀nu ìyá èèyàn bá ń rùn gan, ẹnu ọmọ ò gbà láti sọ pé ìyá mi ẹnu yín ń rùn. Ọwọ́ á wò sùnsùn, orí nǹkan àṣírí tí ìyá rẹ̀ ṣe pamọ́, ọ̀wá rẹ́ni tó lè sọ fún àfi bàbá tó bí ọlọ́mọ. Ọmọ pé n tó ṣeun o ti sọ kò sílé ọlá, o ti wọlé ọlá, o ti sọ lé ọlá dahoro. Ọmọ pé gbogbo tójú bá rí báyìí kọ́ lẹ́nu ń sọ. Gbogbo tójú bá rí òun kọ́ lẹ́nu ń sọ. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé téèyàn bá sọ ọ̀rọ̀ tó lè ba nǹkan jẹ́, tó lè sọ lé ọlá dahoro ni. Téèyàn bá wá rírú ọ̀rọ̀ bẹ́ẹ̀, èyí ò mú yóò fi pamọ́ sọ́wọ́ ni. Tó bá tiẹ̀ rí tíyá rẹ̀ bá hùwà kan tí ò dáa, tí ò sì tẹ́ Ọlọ́run, ó pè ìyá rẹ̀ jókòó níwọ̀ kan òun kan, ó sì bá sọ̀rọ̀ pé ìyá mi ń tẹ́ ṣe ikú díẹ̀ káàtó. Ó sàn kó o sọ fún ìyá rẹ̀ ju kó o lọ sọ fún bàbá tó bí ọlọ́mọ lọ. Ìwọ náà wo gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ní ìsìn nítorí ọ̀rọ̀ kan ṣoṣo tó sọ. Wo gbogbo wàhálà tó ti dé sínú ayé rẹ̀. Tẹ́lẹ̀dá rẹ̀ ò bá gbáláwo rẹ̀ kò ọ́ bí irú ti tèmi báyìí. Ṣó mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ó lè ṣe bẹ́ẹ̀ kó sì bá kú kó mọ̀rọ̀ náà báyọ̀? Àìmọyemọye irú èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ màrímà sọ báyìí ló kó yọ̀nù bá wọn, ló kó wàhálà sínú ilé ayé wọn tí wọn ò sì bọ́ ńbẹ̀ tí wọ́n fi kú.
Ẹ ṣe mà. Ṣe rí, èmi ò tiẹ̀ rí ọ̀rọ̀ yẹn bí nǹkan tí kò yẹ kí èèyàn ṣe. Àmọ́ àwọn òbí mi náà ni wọ́n máa ń sọ ní gbogbo ìgbà pé kí ó dáa kéèyàn fi ìdí òtítọ́ múlẹ̀. Wọ́n ní pé torí ẹnìkan, wọ́n ní torí ọjọ́ ọ̀la ni. Òun lèmi náà ṣe wo oníjọ́ náà lọ́hùn wípé nǹkan tí mọ́mì ṣe ń jọ yẹn ó kù díẹ̀ káàtó. Ẹ dẹ̀ mọ̀ pé dáàdì wọn wà wí ẹ̀sìn gbogbo orú nǹkan báyẹn. Lèmi ṣe ní pé kí n jẹ́ kí wọ́n understand pé bí mọ́mì ṣe ń rìnrìn ẹsẹ̀ wọn léléyìí o. Ṣé mọ̀, èmi náà tí mo jọmọ kékeré, kò yẹ kí n máa fojú rí gbogbo nǹkan tèmi fojú rí yẹn níwájú ilẹ̀ ń tọ́ Ọlọ́run tá a gbọ́dọ̀ pé jẹ́rìí rọ́. Ṣe rí ọ̀rọ̀ yẹn, èmi ò mọ̀ pé kò dáa.
Èmi kò sọ̀rọ̀ yẹn tẹ́bẹ́lẹ́ báyìí fún daddy ìjọ náà lọ́hùn nípa nǹkan tí mummy ń ṣe lélẹ̀, mi ì dẹ̀ mọ̀ kó máa padà bí wọn nínú.
Gbogbo tójú bá rí kọ́ lẹ́nu ń sọ o, pàápàá ìyá tó bí ọlọ́mọ. Nǹkan bá ti pè láṣìírí, àṣírí ni. Mo sọrú rẹ̀ mọ́ o. Ogun tó ti sẹ́nu ayé rẹ̀ ò ní gbérí mọ́ o. Wàhálà ìdààmú kò ní jẹ́ tiẹ̀ mọ́. Àwọn tó láyé wọn mọ̀ síjú rẹ̀ wò ọ́ ni, wọn ò ní dojú ìjà kọ ọ́ mọ́. Mọ́ ṣerú rẹ̀ mọ́ o. Wá gbọ́ mi sórí, tó bá ti délé, kó o lọ sọ́dọ̀ ìyá rẹ̀, kó o fi orúnkún méjèèjì kúnlẹ̀ fún, kó o sì bẹ́ẹ̀ ti gbọ́, kó o bẹ́ẹ̀, kó o ní kó súre fún ọ, torí ìyá ẹni òun lọ́lọ́run kejì ẹni o. Lẹ́yìn Olódùmarè ọba tó dá wa, ìyá tó tún bíyàn ló kù. Èmi ò ní tíyà rẹ̀ náà ṣe dáa o. Mo ti jẹ́ kó náà mọ̀ ní tó ṣe, òun náà sì ti mọ̀ pé nǹkan tó ń ṣe kù díẹ̀ káàtó. Àmọ́ ibà wá jóun, ibà jóun kọ́, ó lè mọ́ jóun, ó lè jẹ́ lòmíì. Gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu ń sọ.
Ẹ ṣé mummy, ṣé wàá rí báyìí, mo ti wá kẹ́kọ̀ọ́, mo ti kẹ́kọ̀ọ́ débi téèyàn ń kẹ́kọ̀ọ́ dé báyìí, ṣùgbọ́n mo dúpẹ́ wípé ìrírí ayé tí mo rí yìí kò jẹ́ kó fi mí pa. Ah, ẹ wò mummy, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúró tì mí. Tí ò bá ń ṣe tẹ̀yìn ni, Ọlọ́run ló mọ bí tí mi ò bá ti wà báyìí, bóyá bí mi ò bá ṣe bá kádàrá mi kú lélẹ́yìí, ṣùgbọ́n ìlẹ̀ bá mi tàn mọ́lẹ̀ sí. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. Ṣe wá rí mummy, mo fẹ́ kẹ́ ṣe fífọ̀ kan fún mi ni. Ṣé ní bẹ́ẹ̀ ṣe máa ń kí fáyẹn tí ẹ máa ń ṣe àwọn ọ̀rọ̀ tẹ máa ń sọ bí ìgbà pé ẹ ń speak in tongues yẹn, ẹ ó mú èmi náà kémi náà máa ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀, kémi náà lè kíní kí n rí nǹkan kan tó fẹ́ attack yẹn, kíkọ pàṣẹ pé yá kúrò ń bẹ́ẹ̀ yẹn, ó mú èmi náà bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò nírú agbára bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá lè kọ́ mi nífa, inú mi ò bá dùn gan.
Ire ọ̀kàrẹ̀ yóò dáa fún ọ. So ọ̀rọ̀ tí mo tiẹ̀ gbọ́ lẹ́nu rẹ̀ yìí, ọ̀rọ̀ tó múnú mi dùn ni. Tó o bá kọ kò lè wọ́n ọ́. Iṣu sísun kan kì í hun ọ̀bẹ. Ìyìn táwa ń ṣe nínú ìdílé tí àánú kò gbọdọ̀ ń wà. Sórí irú ibi tẹ̀mí wà yìí tí mò ń ṣe yìí, bàbá tó bí ọlọ́mọ ló yẹ kó máa ṣerú ẹ̀. Ṣùgbọ́n torí pé ọ̀làjú alákọ̀wé làwọn, àwọn ò tiẹ̀ rí tìṣẹ̀ṣe rò pàápàá. Bó ṣe wá ló wù ọ́ tó ló fẹ́ kọ yìí kọ́ ọ sì mọ̀, yóò sì yọ yékéyéké. Ṣó ti gbọ́? Fọkàn ara rẹ balẹ̀. Tó o bá kọ́ tó ọmọ kò lè hun ọ́. Ṣé rí gbogbo tí wọ́n sọ ilé ayé ọ̀ǹda ni ìṣẹ̀ṣe kò sí ní tá a lè fi wé. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe lẹ̀gbọ́n, ìṣẹ̀ṣe ló kọ́kọ́ dáyé, ìṣẹ̀ṣe náà ni ó sì gbẹ̀yìn ayé. Wo ọ̀gbọ́n báwọn bàbá wa ṣe máa kọrin láyé ìjọ́un ni nígbà tí ojú sì ń bẹ lórúnkún. Wọ́n ní ìṣẹ̀ṣe làbá bọ káyètè níbọ̀rìṣà, orí ẹni níṣẹ̀ṣe, ẹ̀dá ẹni níṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làbá bọ káyètè níbọ̀rìṣà, orí ẹni níṣẹ̀ṣe.
Àbí fi.